Kì í ṣe Dáfídì ló ń ṣe kí ni Mọ́sà.
Ló ń Mọ́.
Sọ̀rọ̀. It was not David that was speaking again.
Oríta kò á ní ìdí bí.
At the point that he uttered that this was the purpose, the Lord has empowered him.
Ó ní nǹkan ti gbé nǹkan rẹ̀ wọ̀. Ohun tí agbára Ọlọ́run bá nínú ayé rẹ̀.
And what the power of the Lord made in his life was what he turned
Òun ni Ọlọ́run sọ di ohun èlò. Kí ló máa bá nínú ayé ẹ̀ lálẹ́ yìí?
Tìrẹ Jésù Olúwa ní gbogbo agbára, ó yá sọ̀rọ̀.
Tìrẹ Jésù Olúwa ní gbogbo agbára.
Tìrẹ Jésù Olúwa ní gbogbo
Agbára. Tìrẹ Jésù Olúwa ní gbogbo agbára. Tìrẹ Jésù Olúwa ní gbogbo agbára. Tìrẹ Jésù Olúwa ní gbogbo agbára. Tìrẹ Jésù Olúwa ní gbogbo agbára. Tìrẹ Jésù Olúwa ní gbogbo agbára. Tìrẹ Jésù Olúwa.
Mi ò rí ọwọ́ yìí ni. Ẹ rí bí mo ti ṣe ni.
Tó dára jùlọ.
Tìrẹ Jésù Olúwa.
Alágbára tó rẹwà jùlọ.
Gbogbo
Alágbára tó lókìkí jùlọ. Alágbára tó nítura jùlọ. Tìrẹ Olúwa o.
Jésù Olúwa ní gbogbo
Alágbára tó ń lani.
Tìrẹ Jésù Olúwa.
Alágbára tó ń gbani.
Gbogbo
Alágbára tó mú ìtura bá yẹ ni.
Jésù
Alágbára tó fúnni
Ní gbogbo. Fún oore tí Ọlọ́run ṣe ní alẹ́ àná.
What the Lord has done yesterday.
Lójú rẹ lánàá.
In your presence yesterday.
Ni arákùnrin yẹn sọ pé ló dọ ló fi ọ́ bójú wọ ibi báyìí.
That man
Ẹ o.
He was not able to see properly
Ṣùgbọ́n ní àná ó dẹ̀ ríran kedere.
But yesterday he was able to see
Ó ranjú mọ́ iná, ó ranjú mọ́ mi, ó ranjú mọ́ wọn náà.
You saw him.
Lójú rẹ náà ni.
In your presence also.
Mọ̀mọ́ yẹn tí ara ti ń ta láti ọdún 4 ó lé.
That man that had pain in her hands for the past 4 years.
Ó dẹ̀ sàn lẹ́sẹ̀kẹsẹ̀.
She was healed.
A rí ẹ̀rí márùn-ún gedegbe lánàá.
And we were able to have five testimonies.
Ẹni kò tọ́pẹ́.
Is it up to appreciation?
Bàbá jẹ́ ẹ̀fọ́rí ọ̀sẹ̀ kan gan, èmi ni mo sọ pé mi ò fẹ́ gbọ́ àìsàn ọ̀sẹ̀ 2 oṣù kan. Bàbá jọ̀sẹ̀ kan gan, bàbá ńlá ta ló lè dá ṣe?
Who can do that?
Bí ìbá ṣe Ọlọ́run.
I did not being for God.
Ta ni mo ń bá sọ̀rọ̀?
Èmi.
Ẹ bá mi kọ́ ọmọ méjèèjì sókè.
Let us raise up our hands and wave our hands to the Lord of hosts, the Lord of Lords,
Ẹ bẹ̀rẹ̀ sí jù sí Ọlọ́run àwọn ọmọ ogun. Olúwa àwọn olúwa. Àpáta ìgbàlà wa.
eternal Rock of Ages, the Most High God, our Redeemer, the Holy One of Israel, the King of Kings, eternal Rock of Ages.
Ọ̀gá ògo jùlọ. Olùràpadà. Ẹni mímọ́ Ísírẹ́lì. Ọba àwọn ọba. Àpáta ayérayé. Ọ̀ní ọmọ èsì kẹrẹ́ gbé ni.
They don't know how to serve him. They said he's
Ògbémọkẹ́rù ó bo oníjà.
He's the one that favors ones.
Bàbá mi ọ̀kan kókó kì. Bàbá mi lè pè bẹ́ẹ̀, bàbá mi ọba dáre. Ẹni tí mi ò lè mọ̀ jùbà Ọlọ́run rẹ̀ láéláé. Mi ò gbọ́dọ̀ mọ̀ ṣe tèmi. Ah, àwẹ̀ o.
Hello.
Ayọ̀ kan kókó kì.
Immortal God.
Ó wí lẹ́ẹ̀kínní, ó wí nígbà bíi 10.
He said it several times.
Mo wá wá gbogbo ìsúnmọ́ bàbá. Kí ni ìtumọ̀ ọ̀kan kókó kì?
Eternal God.
Hallelujah.
Hallelujah.
Mo ní kí ni ìtumọ̀ ọ̀kan kókó kì?
What's the meaning of eternal God?
Bàbá ní ìtumọ̀ ẹ̀ ni pé
The meaning is
kò sí ohun tó ṣe
there is nothing he did
tí ò tó kàn,
is worthy of praise.
tí ò tó nǹkan.
Is worthy of praise.
Ẹ ó ní kò sóhun tó ṣe tí ò tó kàn, tí ò tó nǹkan.
There is nothing he did that doesn't worth praise.
Olóore gbáǹkọ́ gbì.
Be
Ó yá, ẹ̀yin lógo kí n gbẹ̀jọ́.
He's full of goodness.
Ẹ̀yin lógo dáadáa. Ẹ̀yin lógo dáadáa.
Ẹ̀yà ẹ̀yà. Ẹ̀ẹ́dẹ̀ bá mi yín dáadáa. Amen.
Hallelujah.
Ní alẹ́ yìí,
Tonight,
Ọlọ́run fẹ́ ṣe ọ́ ní oore kan báyìí.
the Lord will perform a great miracle in our lives.
Nàka rẹ sókè kí mi rí.
Raise up your hands and let me see.
Ṣé o ti nà?
Yes, sir.
Ẹ̀yin security ẹ̀ nà. Ṣé wọ́n tún ní ká mọ́ nà ni? Ẹ̀ nà ká kan sókè báyìí.
Raise up a finger.
Olúwa fẹ́ ṣe oore kan.
The Lord is ready to do a miracle in our lives.
Ẹyọ kan.
Just a miracle.
Mẹ́rin kà rẹ lókè, mẹ́rù kà rẹ.
Raise your fingers up.
Wá fi ìka wá di ọwọ́ yẹn.
Now fold your hands
Wá fi ògo fún Ọlọ́run.
and use it to glorify God. Ògo.
Ògo. Ògo. Ògo.
Amen.
Amen.
Bá mi kọrin kí a tó lọ sínú àdúrà tí ò ní.
Now sing this song before we go into our We are going to pray tonight.
Àdúrà la fẹ́ lọ gbà. Mẹ́sẹ̀rẹ̀ bọ́, káyé mọ́rọ̀ kúrò mi. Mẹ́sẹ̀rẹ̀ bọ́, káyé mọ́rọ̀ bírò mi o. Mẹ́sẹ̀rẹ̀ bọ́, agbára ẹ̀jẹ̀ Jésù ní ààbò fọ́kàn mi ò títí ayé. Ṣé o wà ń bẹ̀?
Yes, sir.
Wàá kàn sọ fáwọn kan tó wà lọ́dọ̀ ẹ̀ náà ni. Ọlálékan mẹ́sẹ̀rẹ̀ bọ́. Káyé mọ́rọ̀ kúrò mi o. Mẹ́sẹ̀rẹ̀ bọ́. Káyé mọ́rọ̀ bírò mi o. Mẹ́sẹ̀rẹ̀ bọ́. Agbára ẹ̀jẹ̀ Jésù ní ààbò fọ́kàn mi ò títí ayé. Ó rí i pé mi ò tí ì sọ́dọ̀rin. Mo rí ọ pé o tí rẹ ni tó máa sọ fún. Ó dẹ̀ tí rẹ ni tí ó sọ fún ọ wípé mẹ́sẹ̀rẹ̀ bọ̀ káyé mọ́ ro kúrò mi. Mẹ́sẹ̀rẹ̀ bọ̀ ayé mọ́ ro bírò mi o. Mẹ́sẹ̀rẹ̀ bọ̀ agbára ẹ̀jẹ̀ Jésù ní ààbò fọ́kàn mi ò títí ayé. Yá torí Ọlọ́run, má jẹ́ kán bí ọkọ̀ tó pàtẹ́wọ́. Mẹ́sẹ̀rẹ̀ bọ̀. Ayé mọ́rọ̀ kúrò mi. Mẹ́sẹ̀rẹ̀ bọ̀. Ayé mọ́rọ̀ bírò mi o. Mẹ́sẹ̀rẹ̀ bọ̀. Agbára ẹ̀jẹ̀ Jésù ní ààbò fọ́kàn mi ò títí ayé. Hey.
Rọ̀bìrọ̀bì o. Ṣẹ̀rẹ̀bọ̀ agbára ẹ̀jẹ̀ Jésù ní ààbò fọ́kàn mi ò títí ayé.
Ṣé wọn ló ń sọ̀rọ̀ abẹ́ lómi?
Àtẹ́wọ́ yẹn kó máa dún dáadáa méjì méjì.
Bí ò bá lè pàtẹ́wọ́ ẹbí léèrè kí ló ṣe é lọ́wọ́. Ṣé kìí ṣe pé o ní elébùtù àbí àkàndùn lọ́wọ́?
Mẹ́ṣẹ̀rẹ̀ bọ̀, ayé máa rọ̀ kúrò mi. Mẹ́ṣẹ̀rẹ̀ bọ̀, ayé máa rọ̀ bírò mi o. Mẹ́ṣẹ̀rẹ̀ bọ̀, agbára ẹ̀jẹ̀ Jésù ní ààbò ọkàn mi ò títí ayé.
Méjì méjì.
Màá dá sí rẹ.
Mẹ́ṣẹ̀rẹ̀ bọ́. Mẹ́ṣẹ̀rẹ̀ bọ́, mẹ́ṣẹ̀rẹ̀ bọ́, mẹ́ṣẹ̀rẹ̀ bọ́ o. Ó ṣẹ̀rẹ̀ bọ́, ó ṣẹ̀rẹ̀ bọ́, ó ṣẹ̀rẹ̀ bọ́. Ah! Mẹ́ṣẹ̀rẹ̀ bọ́.
Ayé má lọ kúrò mi.
Mẹ́ṣẹ̀rẹ̀ bọ̀, ayé má rọ̀bì rọ̀bì o. Mẹ́ṣẹ̀rẹ̀ bọ̀,
Agbára ẹ̀jẹ̀ Jésù ní ààbò
ọkàn mi ò ti di ayé.
Mẹ́ṣẹ̀rẹ̀ bọ́, káyé má ro kúrò mi. Mẹ́ṣẹ̀rẹ̀ bọ́, káyé má ro bírò mi o. Mẹ́ṣẹ̀rẹ̀ bọ́, agbára ẹ̀jẹ̀ Jésù ní ààbò
ọkàn mi ò ti di.
Ó wí bẹ́ẹ̀. Mẹ́ṣẹ̀rẹ̀ bọ́, káyé má ro bírò
mi. Mẹ́ṣẹ̀rẹ̀ bọ̀, ayé má rọ̀bì rọ̀bì o. Mẹ́ṣẹ̀rẹ̀ bọ̀, agbára ẹ̀jẹ̀ Jésù ní ààbò ọkàn mi ò ti di ayé.
Ó wí bẹ́ẹ̀.
Mẹ́ṣẹ̀rẹ̀ bọ̀, ayé má rọ̀ kúrò mi. Mẹ́ṣẹ̀rẹ̀ bọ̀, ayé má rọ̀ bí rò bí o. Mẹ́ṣẹ̀rẹ̀ bọ̀, agbára ẹ̀jẹ̀ Jésù ní ààbò ọkàn mi ò ti di ayé.
Lọ́bì ènìyàn mẹ́rin péré léèrè ọ̀rọ̀. Ṣẹran bọ́ ni ọ́ àbí wọ́n kì í ṣẹran bọ́? Jẹ́ kó dá ọ lóhùn, jẹ́ kó dá ọ lóhùn. Ìwọ náà kó dá wọn lóhùn pé mi ṣẹran bọ́. Ẹ jọ̀wọ́ ẹ mọ́rọ̀ kúrò mi mi ṣẹran bọ́. Ẹ mọ́rọ̀ bírò mi mi ṣẹran bọ́. Mi ṣẹran bọ́. Ẹ mọ́rọ̀ kúrò mi o. Mi ṣẹran bọ́. Ẹ mọ́rọ̀ bírò mi o. Mi ṣẹran bọ́. Àlàáfíà ládé mi. Mi ṣẹran bọ́. Oríire ni orí mi o. Mi ṣẹran bọ́. Ìbànújẹ́ ti kọ̀ mí sílẹ̀ o. Mi ṣẹran bọ́. Ìbùkún ti jẹ́ tèmi. Mi ṣẹran bọ́. Gbogbo àṣírí ayé mi dìbò. Mi ṣẹran bọ́. Ojú rere lèmi màmá rí. Mi ṣẹran bọ́. Agbára ẹ̀jẹ̀ Jésù ní ààbò fọkàn mi ò ti. Gbọ́ sókè.
Mẹ́ṣẹ̀rẹ̀ bọ̀, ayé má rọ̀ kúrò mi. Mẹ́ṣẹ̀rẹ̀ bọ̀, ayé má rọ̀ bí rò bí o. Mẹ́ṣẹ̀rẹ̀ bọ̀, agbára ẹ̀jẹ̀ Jésù ní ààbò fọ́kàn mi ò ti di.
Má ṣẹrẹ bọ́.
Ayé má rọ̀ kúrò mi. Mẹ́ṣẹ̀rẹ̀ bọ̀, ayé má rọ̀ bí rò bí o. Mẹ́ṣẹ̀rẹ̀ bọ̀, agbára ẹ̀jẹ̀ Jésù ní ààbò fọ́kàn mi ò ti di ayé.
Alábàjọ. Tí kú fi ń pa lọ́tún, tí kú fi ń pa lọ́sì tí ò dé ọ̀dọ̀ rẹ̀.
Mo máa ṣe ò Jésù.
Àìsàn ń gbé wọn dé lókè nísàlẹ̀ kò dé ọ̀dọ̀ rẹ̀.
Ṣé ò Jésù?
Bàbá ní jẹ́ tí mò ń bàjẹ́ tó síbẹ̀síbẹ̀ wọn rí tirẹ̀ bàjẹ́ o. Olúwa ló ṣeun. Torí pé kì í ṣẹrẹ bọ́. Bógún jà níwá, bógún jà lẹ́yìn. Bó ń jà níwájú, bó ń jà lẹ́yìn, bó ń jà lọ́tún, bó ń jà lọ́sì kò ní dé ọ̀dọ̀ rẹ̀. Ṣé wọn ló pàtẹ́wọ́ ni àbẹ́lòmíràn? Agbára ẹ̀jẹ̀ Jésù ní ààbò fọ́kàn mi ò ti.
Mẹ́ṣẹ̀rẹ̀ bọ̀, ayé má ro kúrò mi. Mẹ́ṣẹ̀rẹ̀ bọ̀, ayé má ro bí rò bí o. Mẹ́ṣẹ̀rẹ̀ bọ̀, agbára ẹ̀jẹ̀ Jésù ní ààbò fọ́kàn mi ò ti di ayé.
Ó kù ìgbà mẹ́ta tàbí mẹ́ta máa gbé orin yẹn.
Mo fẹ́ wo àwọn tó máa lè sọ fún. Bó bá lè kó mẹ́rin pọ̀, kó wọn pọ̀. Bó bá jẹ́ kí mẹ́ta ló lè kó pọ̀, kó pọ̀. Bí méjì bọ́ agbára rẹ̀ bá ká. Ó yá. Ìṣẹ̀rẹ̀ bọ̀, káyé mọ́
Káyé má ro kúrò mi. Mẹ́ṣẹ̀rẹ̀ bọ̀, káyé má ro bírò mi o. Mẹ́ṣẹ̀rẹ̀ bọ̀, agbára ẹ̀jẹ̀ Jésù ní ààbò.
Ṣé ẹ gbọ́?
Fọ́kàn mi ò sì ti Mẹ́ṣẹ̀rẹ̀ bọ̀, káyé má ro kúrò mi.
Ṣé ẹ gbọ́?
Mẹ́ṣẹ̀rẹ̀ bọ̀, káyé má ro bírò wá o. Àìṣẹ̀rẹ̀ bọ̀, agbára ẹ̀jẹ̀ Jésù ní ààbò. Fọ́kàn wa ò títí ayé. Àìṣẹ̀rẹ̀ bọ̀, káyé má ro kúrò wá. Àìṣẹ̀rẹ̀ bọ̀, káyé má ro bírò wá o. Àìṣẹ̀rẹ̀ bọ̀, agbára ẹ̀jẹ̀ Jésù ní ààbò. Fọ́kàn wa ò Àìṣẹ̀rẹ̀ bọ̀,
Ọkùngbà méjì. Àwọn ìṣẹ̀rẹ̀ bọ̀, ìṣẹ̀rẹ̀ bọ̀, ìṣẹ̀rẹ̀ bọ̀ o.
Káyé má ro bírò wá o. Àìṣẹ̀rẹ̀ bọ̀, agbára ẹ̀jẹ̀ Jésù ní ààbò. Fọ́kàn wa ò títí ayé.
Ọ̀, àìṣẹ̀rẹ̀ bọ̀, ayé mọ̀rọ̀ kúrò mí o.
Káyé má ro bírò mi o.
Àní.
Mẹ́ṣẹ̀rẹ̀ bọ̀, agbára ẹ̀jẹ̀ Jésù ní ààbò. Fọ́kàn mi ò títí ayé.
Ẹ bá mi yin Ọlọ́run mi tí ń jẹ́ ìyanu ayọ̀ lógo.
Give praises to the Lord. Ògo.
Ìwọ tó wà níbi tí o wà yẹn.
Wherever you are,
Mo fẹ́ kó lọ sọ fún ènìyàn márùn-ún pé
go and inform five people.
mi èyí ṣẹran ẹbọ ni mo fi lẹ́tọ̀ọ́ àti yin Ọlọ́run lógo.
Not a prayer of sacrifice that has given me the authority, the audacity to praise the Lord continually.
Ó lè sọ̀rọ̀, ó lè sọ̀rọ̀.
I'm not a prey.
Ọmọ mi èyí ṣẹran ẹbọ ni mo fi ní ẹ̀tọ́ àti fi ògo fún Ọlọ́run.
My children are not prey of sacrifice.
Ìyàwó mi èyí ṣẹran ẹbọ ni mo fi ní ẹ̀tọ́ àti gbé òṣùbà fún Olódùmarè.
My husband is not a prey of sacrifice. That is what has given me the privilege
Hey.
to give praises unto the Lord.
Ó yẹ ẹ̀yin Ọlọ́run ìyanu ayọ̀ lógo.
Ògo.
Ní alẹ́ yìí,
Tonight,
ọ̀tá rẹ yóò jẹ ẹjọ́ ńlá kan.
Amen. Our enemy will be greatly chastened.
Ẹ jẹ́ jókòó láàrin ìṣẹ́jú díẹ̀.
Let's sit down within some minutes.
Tí o bá ríbi jókòó, kó jókòó.
If you have the opportunity to sit down, sit down.
Tí o bá dẹ̀ ríbi jókòó,
And if not,
Ọlọ́run mọ̀ ọ́.
God knows you.
Ó sì mọ ìdí tó fi wà níbí.
And He knows the reason why you are here.
Ẹ kẹ́ ilé àkẹ́kẹ́ ń gbọ́. Ní alẹ́ yìí, fún ọ,
Tonight, for you,
Ọlọ́run fẹ́ lóhùn kankan fún ìṣẹ́gun fún ọ.
the Lord is going to use something for your victory.
Ọmọ Ọlọ́run, kí ni mo ti wí?
The Lord is ready to use something for our victory.
Bí ogun ayé ẹ ti lágbára tó yẹn.
As powerful as the problems of your life is, Hallelujah.
Hallelujah. Yé yé yé. Bí ogun ayé rẹ ti lágbára tó o nì.
As powerful as the problem of your life is,
Jẹ́ kí n sọ kíní kan fún ọ lálẹ́ yìí.
let me tell you this tonight.
Tí ọ̀tá rẹ dì mọ́ra,
Even if your enemy harm himself or herself
tó di agbára ewé àti egbò mọ́ra,
and put on arms and charms,
tó di àgádágodo olóńdè,
with charms padlock and charms belt,
tó di gbogbo ìhámọ́ra àwọn olóògùn mọ́ra.
And he has put on all the armor diabolically,
Ó ní torí tiẹ̀ lòún ṣe dì mọ́ra.
And he said he had harmed himself because of you and I.
Hallelujah.
Hallelujah.
Yé. Ọ̀tá rẹ torí tiẹ̀ wọnú ẹgbẹ́ àjẹ́ lọ.
Your enemy has moved into the occultic group of the witchcraft because of you.
Ó wọnú ẹgbẹ́ oṣó lọ.
Even he has been initiated into the sorcerer because of you.
Ó parí iṣẹ́ rẹ̀ lórí rẹ̀ lójú ara rẹ̀.
He thought he has completed all his assignments.
Ó wá bẹ̀rẹ̀ sí ní yọ̀ ọ́.
Your condemn and he continued to mock you, making jest of you.
Ó wá bẹ̀rẹ̀ sí ní ṣe ẹlẹ́yà rẹ̀. Àwẹ̀ o.
Hello.
Hey, hey.
Hello.
Àwẹ̀ o.
Sir.
Ẹyọ òkò kan ló ní.
He needs just a stone throw.
Sọ fún ẹni tó jókòó tì ọ́ yẹn.
Tell the person next to you.
Ọ̀tá mi need ẹyọ òkò kan.
My enemy needs just a stone.
Bí ọ̀tá rẹ bá gbé èṣù mì,
Even if he or she has swallowed Satan,
Ọlọ́run yóò fún ọ ní ẹyọ òkò kan sọ ní alẹ́ yìí.
the Lord will give each and every one of us a stone to us each tonight.
Bí ọ̀tá rẹ bá lọ sí odò
Even if he has gone to the river bank
tó lè tó lọ fi Yemọja ṣe ìyá rẹ̀,
and he has used the Mami Water as his mother,
Ọlọ́run yóò fún ọ ní òkò kan sọ sí i ní alẹ́ yìí.
the Lord will just use a throne towards each tonight.
Gbogbo alààyè ọkàn, ẹ sọ pé ẹyọ òkò kan.
All the living souls say a stone.
In the year 1985,
In 1985,
Olúwa tẹnu mi kọ orin kan.
The Lord rendered a song through our father.
Olúwa, dákun o, ṣe fún mi kí lè forí ọ̀tá mi fẹ́ yẹ ojú ọ̀run jẹ́.
Lord, I'm appealing I can behead my enemy for the bird of
Ìwọ ló ṣe ó mọ̀ mọ́ o. Fún Dáfídì tó fi forí Gòláyátì fẹ́ yẹ ojú ọ̀run jẹ́. Olúwa,
Dákun.
Dákun o.
Ṣe fún mi kí lè forí ọ̀tá mi fẹ́ yẹ ojú ọ̀run jẹ́.
Ìwọ ló ṣe lọ́jọ́ yẹn o fáwọn ọmọ Ísírẹ́lì tí wọ́n fi forí Fáráò fẹ́ já inú òkun jẹ́.
Olúwa.
Olúwa.
Dákun o. Ṣe fún mi kí lè forí ọ̀tá mi fẹ́ yẹ ojú ọ̀run jẹ́.
Hallelujah kan lẹ́nu alààyè.
Hallelujah.
Gbogbo ọ̀tá ló máa ń ní ìmúra tó ní agbára.
Enemies have preparedness that is very powerful.
Nígbà tí ọ̀tá bá múra rẹ̀ tán,
And as they prepare for their prey,
yóò tún lọ bẹ àwọn ìgbìmọ̀ òkùnkùn míì lọ́wọ́ ẹ̀ mọ́ra rẹ̀.
they will employ the service of other occultic group
Torí kíni?
To avenge for them because of you.
Torí tiẹ̀. Ṣùgbọ́n
But
ó wá gọ̀. Ó gọ̀ díẹ̀.
You have been ignorant of this.
Kí ló dé tó o fi gọ̀?
Wow.
Ó lọ wádìí ohun tí ọ̀tá rẹ̀ gbójúlé.
You have inquired about the power of your enemy
Ìwọ náà lọ gbójúlé ohun tí ọ̀tá rẹ̀ gbójúlé.
and you depend on the same thing.
Olóńdè tí ọ̀tá rẹ̀ gbàgbọ́, ìwọ náà gbàgbọ́.
The charm belt which he believed upon, you believe on it too.
Ẹ ké hallelujah kí n gbọ́.
Hallelujah.
Bí ìgbàgbọ́ ìwọ àti ọ̀tá rẹ bá ti jẹ́ ọ̀kan náà,
If the faith of you and your enemy is the same thing,
kò sí ìṣẹ̀lẹ̀ ayọ̀ tó lè tibẹ̀ jáde.
no joyous happening can happen through it.
Kò sí ìṣẹ̀lẹ̀ ìdùnnú tó lè tibẹ̀ jáde.
Nothing tangible will come out of it.
Bẹ́ẹ̀ bá jáde ìjà lónìí, ẹ̀ tún wọlé.
When you fight today, you go in the same time.
Result tẹ́ ẹ mọ̀ mú jáde ni no winner.
There will be no winner.
Kò ṣẹ́gun mi, èmi náà ò ṣẹ́gun rẹ̀. Yes.
He did not conquer you, you did not conquer him.
Máa fojú ẹ̀ já.
Draw.
Ẹ wá bẹ̀rẹ̀ sí búra yín ta.
And continue to fight yourself.
Òpè ní ọ́.
You are a fool.
Ẹ ké hallelujah kí n gbọ́. Bí ẹnikẹ́ni bá fẹ́ ṣẹ́gun ọ̀tá,
If anybody wants to conquer his or her enemy,
ó gbúdọ̀ ní Ọlọ́run tó ní agbára lórí gbogbo ogun.
he must possess God that have power over all problems.
Ó gbúdọ̀ sinmi lé Ọlọ́run yẹn pátápátá.
Must depend on that God totally.
Ọ̀tá mọ̀ wípé
The enemy knew
ó ò ní Ọlọ́run.
That you don't have God.
Ó wá ń dààmú rẹ.
And that is why he troubles you.
Ìwọ náà wà ń sá kiri.
And you run helter skelter.
Ó sì ní ẹ̀tọ́ àti sá kiri.
And you need not to run helter skelter.
Àìní Ọlọ́run ló sọ ọ́ di oníhìlà ìlò ẹ̀dá.
And because you don't have God, that is why you need to run helter skelter.
Ó wà máa sá kiri.
You run helter skelter and you shout for help here and there.
Ẹ gbà mí o, ẹ gbà mí o, ẹ gbà mí o. Kò síbi tó o sá dé tí ọ̀tá rẹ ò ti dé kó tó débẹ̀.
And wherever you go, your enemy is there before you.
Ó mọ̀ ọ́.
He knew you.
Ó mọ ibi tó o lè sáré mọ́.
He knew how you can run.
Ṣùgbọ́n ní ọjọ́ tó bá rí i pé
But whenever he sees that,
ó dojúkọ Ọlọ́run,
that you face God,
wọn ò ní kọ́kọ́ tó ronúpìwàdà.
he will never be taught before he repented.
Torí pé ó mọ̀ pé tí Ọlọ́run bá lè dá ọ lóhùn lẹ́ẹ̀kan,
How? He knew that if God can avenge for you just once, great thing will happen to you.
ìṣẹ̀lẹ̀ yóò ṣẹlẹ̀. Hallelujah.
Hallelujah.
Ẹ ké dáadáa.
Hallelujah.
Kí ni ẹyọ òkò kan tí ó máa lò lálẹ́ yìí?
And what is the stone you are going to throw tonight?
Òkò kan nínú ìgbàgbọ́ tó le.
Is a stone in strong and stubborn faith.
Láti pe Ọlọ́run tó le sí ìjà.
To call the Lord that is terrible in warfare to a battle.
Ẹ wí bẹ́ẹ̀ kí n gbọ́. Òkò kan, ẹ wí bẹ́ẹ̀.
A stone
Nínú ìgbàgbọ́ tó le.
in stubborn faith
Láti pe Ọlọ́run tó le sí ojú ìjà. Ẹ wí bẹ́ẹ̀.
to invite the Lord that is mighty in battle to the battlefield.
Bí o bá ní ìgbàgbọ́ tó le,
If you don't have that kind of faith,
o ò ní ní ẹyọ òkò kan.
you will not possess that single stone.
Bó o bá sì ní, ò ní lè jù ú.
And if you have it, you'll not be able to throw it.
Bó o bá sì lè jù ú, tó o bá ti ní ìgbàgbọ́ tó le, ẹni tó gbàgbọ́ nínú rẹ̀
And if you cannot throw it, as you have stubborn faith, the one you believe in will throw the stone to the right place on your behalf.
yóò bọ̀ jù ú. Sọ fẹ́ni kejì rẹ ní alẹ́ yìí, o ní ìdí ẹyọ òkò kan.
Tonight, you need just a stone.
Ẹ kí ayé àkàkí ń gbọ́. Ọ̀tá mọ ibi tí agbára rẹ mọ.
The enemy knew the limits of your power.
Ẹ jẹ́ kí n mú yín lọ sínú ọ̀rọ̀ Ọlọ́run.
Let me go into the scripture.
Ọkùnrin kan wà,
A man
olórí ogun ni.
was a leader of a centurion.
Gbogbo yín ẹ sọ pé Olúwa, mo fẹ́ ẹyọ òkò kan.
Lord, I need just a stone.
Olórí ogun ni.
Was a leader of the battle.
Bíbélì pè ní balógun ọ̀rún.
He was a centurion.
Bó ti jẹ́ olórí ogun tó nínú ara,
As he was a centurion,
kò ní agbára ìṣẹ́gun fún ogun ẹ̀mí èṣù.
he doesn't have the power to defeat the evil spirit.
Kò ní ohun ìjà láti dojú ìjà kọ èṣù àtọmọ ogun rẹ̀.
He doesn't have the instrument of warfare to resist the devil and his cohort.
Olórí ogun sì ni.
Though he was a centurion.
Ó ní ìbọn.
He has a lot of possession.
Ó ní idà.
He has sword.
Ó ní gbogbo nǹkan ìhámọ́ra.
He has all other arms.
Ẹ jọ̀ọ́ sà, ó wá ní àwọn ọmọ ogun yíká ara rẹ̀.
And he has soldiers around him.
Ó ti dé, ó ti gba oyè débi pé kò gbúdọ̀ lo ohun ìjà kankan fúnra rẹ̀ mọ́.
He must never use any instrument on his own.
Ṣùgbọ́n lójú ogun ìjà tó sinmi lé pátá,
But upon all those instruments that he has,
ẹ̀mí èṣù sì wọnú ayé rẹ̀.
evil spirit possessed him, enter his house,
Ó wọ inú ilé rẹ̀. Ó dẹ̀ wọnú ayé ọmọ rẹ̀.
and enter the life of his child.
Ó dá ọmọ rẹ̀ gúnlẹ̀.
And his life was He could never do anything.
Ọmọ rẹ̀ ò lè ṣe nǹkan kan. Ṣùgbọ́n ẹ gbọ́ mi, ẹ̀yin ọmọ Ọlọ́run.
But listen to me, children of God.
Bí ó ti jẹ́ olórí ogun tó yẹn, àṣírí kan wà nínú ayé ẹ̀ tí ẹnikẹ́ni ò mọ̀.
Though he was a centurion, there was a secret in his life.
Kí ni àṣírí náà tí ẹnikẹ́ni ò mọ̀?
And what was it?
Balógun ọ̀rún mọ Ọlọ́run.
A centurion knew God.
Bíbélì ò sọ pé ó wà ní ẹgbẹ́ òkùnkùn.
The Bible did not confirm that
Bíbélì ò sọ pé ó wà ní ẹgbẹ́ awo.
or it belongs to any occultic
Bíbélì ò sọ pé ó máa ń di nǹkan kan mọ́ra àbó tẹríba fún àwọn ẹ̀mí òkùnkùn kan.
Any diabolic power or submit himself to any diabolic power.
Àyànfẹ́ o, ní ọjọ́ tí a wí yìí, àṣírí ohun tí balógun ọ̀rún sinmi lé tú.
That particular day, the what he depended upon was exposed.
Oh, ọmọ rẹ̀ ti wà lórí àìsàn ti pẹ́.
His child has been sick for long.
Gbogbo Ìyàwó ti sá kiri.
The woman, the wife has been running Even the family has searched for help.
Àwọn ẹbí ti sá kiri. Iṣẹ́ ìjọba tó gbà kò jẹ́ ó ráyè mójútó ọmọ.
And because it was a civil servant, he could not attend to the child.
Ṣùgbọ́n ní ọjọ́ kan.
But one particular day, Ní ọjọ́ kan,
Gbogbo yẹn sọ pé ní ọjọ́ kan. Ẹ sọ pé bí irú ọjọ́ òní.
A day like this,
Yé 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 yé.
A day like this.
Ọ̀tá tó de ọmọ balógun ọ̀rún mọ́lẹ̀ tí balógun ọ̀rún ò rí débi tí ó yàn ń bọn débi tí ó ta lọ́fà.
The enemy that bound the child that makes him not to or have any help.
Ojú ọjọ́ kan mọ́ fún wọn.
A day like this.
Ó tún wá fẹ́ máa jáde lọ.
And he was moving out.
Ìyàwó ẹ̀ bá gbà mú.
And the wife hold him.
Irú iṣẹ́ wo lọ gbà?
Why for us?
Nǹkan ṣọ́ ni.
What is wrong with him?
Kí ló dé?
How?
Ó rí ọmọ wa tó wà lórí ìdùbúlẹ̀ àìsàn ni.
Don't you see the child that was sick?
Kí ló fẹ́ ṣe sí?
What do you want to do about it?
Ẹ̀gbọ́n rẹ ti náwó lé lórí.
He has spent a lot on it.
Àbúrò rẹ ti náwó lé lórí.
Your brother, your elderly ones have spent a lot upon the child and I've spent a lot also.
Èmi náà ti náwó lé lórí. Ó ti sú mi.
I'm fed up.
Ẹ sọ fún mi.
You did not inform me.
Ẹ kí la ṣe sí?
What are we to do about him?
Ẹ ní sùúrù, mò ń bọ̀.
Be patient, I'm coming.
Balógun ọ̀rún jáde lọ.
And the centurion,
Gbogbo yẹn sọ bẹ́ẹ̀ kí n gbọ́.
Balógun ọ̀rún jáde lọ.
Ó gbàgbé ipò rẹ̀.
He forgot about his position.
Ó bọ́ ipò ọlá rẹ̀ sílẹ̀.
He relinquished his position of honor
Ó bọ́ gbogbo ìjà nínú ara sílẹ̀.
and all the instruments of warfare. He left it behind because he lacked a stone to fight the spiritual battle.
Torí pé kò ní ẹyọ òkò kan tí ó fi ja ogun ẹ̀mí. Kò ní ẹyọ òkò kan tí ó fi dojú èṣù àtọmọ ogun rẹ̀ bolẹ̀.
He doesn't possess a stone to face Satan and his cohort and defeat them.
Àyànfẹ́ o. Ó jáde lọ.
Beloved, he went out
Ó sì ń lọ. Àwọn ọmọ ẹ̀yìn tọ̀ lẹ́yìn.
and the disciples,
Bó lọ̀gá ń lọ? Níbo lọ̀gá ń lọ? Ẹ gbà mí.
Where is he going?
Níbo lọ̀gá ń lọ? Ah, ọ̀gá ẹ̀yin náà, kí níbo lọ̀gá ń lọ?
They were asking where he was going, but they continued to follow him.
Ẹ ṣáàjà máa tẹ̀lé wọn. Wọ́n wá rí i pé ó dojúkọ ibi tí Jésù wà.
Then he went to where Jesus Christ was.
Àwọn ọmọ ẹ̀yìn wá pàdé ẹ̀.
And the disciples of Jesus Christ met him because they identify him as a centurion.
Torí wọ́n mọ̀ pé olórí ogun ni. Ẹni ìlú mọ̀ọ́ká ni.
He was famous.
Kò dàbí àwọn ayé àwọn èèyàn òde òní. Wọ́n ìfẹ́ kán mọ̀ láti wà nípò ọlá, wọ́n ìfẹ́ kán mọ̀ ọmọ Jésù.
Some don't want to be identified with Jesus.
Àwọn òpèrè sọ́lọ́dà máa gbọ̀n lẹ́yìn lẹ́yìn. Ẹ sáà máa wá lálẹ́ lálẹ́, nonsense. Bí ẹ gbarú ẹ̀. Hallelujah! Wọ́n wá lọ sábà kíákíá.
And they went to him quickly.
Ẹsikísà.
"Sir, what has happened?"
Ṣé ò sí?
They asked.
Ṣé ò sí? Kò sí. Bàbá ni mo fẹ́ rí. Ah,
And he said he wanted to see Jesus Christ.
Ṣé ẹ̀sìn máa wọ́n ọmọ ẹ̀yìn wòlíì?
And the disciples of the prophet,
Wọ́n ti rí pé ẹni yìí ni kí ni wọ́n sì lọ sá.
they went to their father, that is Jesus Christ.
Jésù. Ẹnìkan béèrè rẹ̀.
Our boss, somebody is looking for you.
Matthew. Orí 8. Ẹjá gbọ́n tó wí ná. Láti ẹsẹ̀ ìkẹrin àbí karùn-ún. Yes.
Nígbà tí Jésù sì wọ Kapernaumu,
Nígbà tí Jésù wọ Kapernaumu,
balógun ọ̀rún kan tọ̀ ọ́ wá.
Ó wá tọ̀ ọ́ wá.
Ó ń bẹ̀ ẹ́,
Ó wá ń bẹ Jésù.
Ó sì ń wí pé,
Àwọn ènìyàn ńlá ní òde òní ò wojú rere Jésù.
Famous people nowadays don't look for the favor of Jesus.
Abájọ tọ́lá àwọn èèpẹ̀ fi wọmi.
That is why their honor, their riches, their wealth doesn't last.
Abájọ tó fi ní iyì díẹ̀ tí ń wọmi ní àìpẹ́.
And their honor is down.
Ó bẹ̀ ẹ́.
For all.
Yes.
Ó ń wí fún un pé,
Ó wí fún pé, Matthew 8 verse 5, ẹ bẹ̀rẹ̀ lẹ́ẹ̀kan sí ma.
Nígbà tí Jésù wọ Kapernaumu,
Nígbà tí Jésù wọ Kapernaumu,
balógun ọ̀rún kan tọ̀ ọ́ wá.
Ó tọ̀ ọ́ wá.
Ó ń bẹ̀ ẹ́.
Kí ló ṣe ẹ̀yin ọmọ Ọlọ́run? Ó bẹ̀ ẹ́.
Appealing to him.
Ó sì ń wí pé,
Ẹ jọ, kí nìdí tó fi ń bẹ̀ ẹ́?
Why was he appealing to Jesus?
Kò ní Ọlọ́run mìíràn lẹ́yìn rẹ̀.
He doesn't have any other God beside him.
Kí nìdí tó fi ń bẹ̀ ẹ́?
Why?
Kò sí alágbára kankan tó sinmi lé.
There is nobody he depended upon.
Kí nìdí tó fi ń bẹ̀ ẹ́?
Why was he appealing to him?
Ó ní ìgbàgbọ́ nínú Jésù Olúwa.
He had strong faith in Jesus Christ.
Kí nìdí tó fi ń bẹ̀ ẹ́?
Why was he appealing to Jesus?
Ó ti mọ̀ pé inú rẹ̀ ní ìrètí òun wà.
He knew that his hope lies on him.
Kí nìdí tó fi ń bẹ̀ ẹ́?
Why was Was he appealing to Jesus
Pẹ̀lú gbogbo iṣẹ́ tóun ti ṣe fún ìjọba, òun ò lè rí àánú ìtúsílẹ̀ gbà lọ́dọ̀ ẹnikẹ́ni.
upon all the work, the service he has rendered to the government? He cannot Receive any deliverance from anybody except this man.
Àfi ọkùnrin yìí. Ó wá ń bẹ̀ ẹ́.
And that was the reason why he was appealing to him.
Bí n bá tiẹ̀ ti ṣẹ̀, tí mo ti ta ẹ̀jẹ̀ ọ̀pọ̀lọpọ̀ ènìyàn sílẹ̀, dákun, mò ń bẹ̀ ọ́.
Even if I have sinned and I've shed a lot of blood, I'm appealing to you, Jesus Christ.
Bí n bá tiẹ̀ ti fi ẹ̀mí ọ̀pọ̀ ṣòfò, Olúwa, mò ń bẹ̀ ọ́.
Even if I've wasted a lot of life, Jesus Christ, I'm appealing to you.
Bí mo tiẹ̀ já aláìṣòótọ́ ní ìjọba, mò ń bẹ̀ ọ́.
Even though I'm unrighteous, I'm appealing to you.
Ó mọ ara rẹ̀ ní aláìpé.
He identified as himself as not being perfect
Ó bẹ̀ ẹ́. Torí ó fẹ́ kí ó sọ òkò kan fún un.
because he wanted Jesus Christ to help him to throw a stone.
Ó sì ń wí pé, Olúwa, ọmọ ọ̀dọ̀ mi dùbúlẹ̀ àrùn ẹ̀gbà ní ilé.
Ó wí pé, Olúwa, torí ìwọ nìkan ni mo gbẹ́kẹ̀lé ní o.
Because I depended on you alone.
Ní ìrora púpọ̀.
Ìwọ nìkan ni mo sinmi lé. Ọmọ mi dùbúlẹ̀ ní ìrora púpọ̀.
Faith depends on you.
Jésù sì wí fún un pé,
My child is sick.
Jésù wí fún pé,
èmi ń bọ̀ wá mú un lára dá.
ibẹ̀ yìí ni olórí ogun àwọn ọmọ ogun púpọ̀.
You are the centurion.
Kò yẹ kẹ́ ẹ tọ̀ mí wá bí.
You ought not to come to me.
Jésù ọmọ Ọlọ́run fi ọ̀wọ̀ fún ìgbàgbọ́ balógun ọ̀rún
Jesus Christ honored the faith of the centurion in him.
nínú rẹ̀. Jésù ò fi ọ̀wọ̀ fún ipò tó wà.
He did not honor his position.
Ẹ jẹ́ kó yé wa lónìí.
Let that be certain.
Ayé ló ní ipò, ipò ayé ló ní ayé.
The world owns the position. The position belongs to them.
Arákùnrin yìí, Jésù fi ọ̀wọ̀ fún ìgbàgbọ́ tó ní nínú tanisà nínú Jésù.
Jesus Christ Nínú He honored the faith he had in him. And therefore, Jesus Christ replied, I'll come.
Jésù wá dáhùn ní, mo ń bọ̀. Yes.
Balógun ọ̀rún náà dáhùn.
Balógun ọ̀rún wá dáhùn.
Ó sì wí pé, Olúwa, èmi kò yẹ tí ìwọ bá fi wọ abẹ́ òrùlé mi.
Ó wí pé, Olúwa, Ẹ mọ̀ mí ní sà.
Sir,
Èmi apànìyàn.
you don't need to come to me.
Èmi olè.
A theft, a murderer, an unrighteous person.
Èmi èmi aláìṣòótọ́. Ẹ mọ̀ mí ní sà.
Don't you know me, Jesus?
Èmi ò yẹ lẹ́yìn tó yẹ kẹ́ ẹ wọ òrùlé mi.
You ought not to come.
Bí ayé bá rí pé ẹ wọ ilé mi,
If the people could see that you came into my house,
wọ́n ó kà ikú ẹlẹ́ṣẹ̀ bí àwa.
they will term you to be a sinner like us.
Yes.
Ṣùgbọ́n sọ kìkì ọ̀rọ̀ kan.
Gbogbo yẹn sọ pé sọ kìkì ọ̀rọ̀ kan.
But speak the word only.
Sọ kìkì ọ̀rọ̀ kan. Sọ kìkì ọ̀rọ̀ kan.
Gbogbo ẹ̀yin tí Ọlọ́run mi yóò dá lóhùn agbára ní alẹ́ yìí.
But speak the word only. Amen.
Ẹ sọ pé Olúwa sọ kìkì ọ̀rọ̀ kan.
Lord, speak a word
Olúwa sọ kìkì ọ̀rọ̀ kan.
Mo fẹ́ kẹ́ tuntun wí ní ìdílé dúró. Olúwa sọ kìkì òkò kan, òkò kan.
Olúwa sọ kìkì òkò kan.
A stone.
Ah, má ṣe o. Òní lẹ́ mọ̀ pé Ọlọ́run mi ń jà.
Do we know that my Lord answered prayers?
Ẹ ní Olúwa sọ kìkì òkò kan.
Olúwa sọ kìkì òkò kan.
Ṣùgbọ́n balógun ọ̀run wí pé, Kí ló ní kó sọ?
But the centurion said,
Sọ kìkì ọ̀rọ̀ kan.
Kìkì ọ̀rọ̀ kan. Sọ kìkì ọ̀rọ̀ kan.
A ó sì mú ọmọ ọ̀dọ̀ mi lára dá.
The word only.
A ó dẹ̀ mú ọmọ ọ̀dọ̀ mi lára dá.
And my servant shall be healed.
Ẹni tí ó wà lábẹ́ àṣẹ sáà lé èmi.
Kábíyèsí, ẹ olórí kan lèmi, abẹ́ àṣẹ ìjọba tó lágbára ni mo wà.
Èmi sì lé ọmọ ogun lẹ́yìn mi.
Mo ní ọmọ ogun lẹ́yìn mi
Mo wí fún ẹnìkan pé lọ.
tí mò ń rán níṣẹ́ sọ́tún sósì síwájú sẹ́yìn. Yes.
Mo wí fún ẹnìkan pé lọ. A sì lọ. Àti fún ẹnìkejì pé wá. A sì wá.
Á dẹ̀ wá.
Àti fún ọmọ ọ̀dọ̀ mi pé ṣe èyí.
Ẹ ṣé èyí.
A sì ṣe é. Nígbà tí Jésù gbọ́, ẹnu yà á.
Jésù wá gbọ́. Ẹ jọ̀ọ́, kí ló ṣẹlẹ̀?
He was surprised.
Ẹ sọ̀rọ̀.
Jesus Christ was surprised.
Ó sì wí fún àwọn tí ó ń tọ̀ ọ́ lẹ́yìn pé,
Ẹ mọ gbọ́ ohun tí mo sọ lẹ́ẹ̀kan o. Ó wí fún àwọn tí ó tọ̀ ọ́ lẹ́yìn pé,
lóòótọ́ ni mo wí fún yín.
Lóòótọ́ ni mo wí fún, ìbúra ni lóòótọ́.
Èmi kò rí ìgbàgbọ́ ńlá bí irú èyí nínú àwọn ènìyàn Ísírẹ́lì.
Àyànfẹ́ dà. Ṣé o ti rí nǹkan tí Jésù bọ̀ fún ayé ẹ̀ báyìí?
You have seen what Jesus Christ honored in his life.
Láti lè fi àyè gba ìṣẹ̀lẹ̀ ayọ̀ nínú ayé rẹ Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Olúwa látẹnu mi lánàá ni pé ó gbàgbọ́.
To allow joyous happening in your life, according to the word of the sermon of yesterday, you must believe.
Ìgbàgbọ́ rẹ yóò wá mú ògo Ọlọ́run jáde.
And your faith will bring forth the glory of God.
Màríà àti Màtá ni mo sọ nípa wọn lánàá. Wọ́n ṣe aláìgbàgbọ́ pé ẹ̀gbọ́n wọn lè jí.
I told you about Mary and Martha that they did not believe that Lazarus, their brother, who woke up.
Ṣùgbọ́n Jésù sọ fún wọn pé mo dẹ̀ ti sọ fún yín náà.
But Jesus Christ told them, "Haven't I told you that if you believe, you will see the glory of God?"
Bí ẹ̀yin bá gbàgbọ́, ẹ bá rí ògo Ọlọ́run. Ṣùgbọ́n balógun ọ̀rún kò súnmọ́ Jésù,
But the centurion was not closer to Jesus, but he believed in him.
ṣùgbọ́n ó gbàgbọ́. Ìgbàgbọ́ yẹn ni Jésù rí nínú rẹ̀.
And that was the faith Jesus Christ saw in him.
Ìgbàgbọ́ yẹn ló mú jáde kúrò nínú ilé rẹ̀
And he used that faith, he brought that faith from his home.
tó gbàgbé ipò rẹ̀.
He forgot about his position.
A fẹ́ lọ gbàdúrà.
We are going to pray.
Sọ kìkì ọ̀rọ̀ kan.
Speak a word.
Méjèèjì ló máa sọpọ̀ lálẹ́ yìí.
You are going to use both.
Sọ kìkì ọ̀rọ̀ kan.
Speak a word.
Èyà sọ kìkì òkò kan. Ìwọ mọ̀ sọ̀rọ̀ ń tiẹ̀.
Throw a stone.
Wàá rò pé àwàdà ni mò ń ṣe ni. Bó o ṣe rò pé àwàdà yín láàárín yẹn táwọn kan rí ìtúsílẹ̀, àwọn kan tó máa gba ìtúsílẹ̀ lálẹ́ yìí. Kìkì ọ̀rọ̀ kan ló ní ìdí.
Just a word you need.
Kìkì òkò kan ló ní ìdí.
Just a stone you need.
Ẹ ké hallelujah kí n gbọ́.
Hallelujah.
Filistini lọ sí ojú ogun.
The Philistine went to the warfare.
Israel lọ sí ojú ogun.
The Israelites went to the war also.
Wọ́n tẹ̀dó tira wọn.
They were stationed side by side.
Afẹ́ mi ò fẹ́ ká pẹ́ tó ti àná. Wọ́n tẹ̀dó ogun tira wọn.
They were stationed side by side.
A rí inú Israẹli tó kọ́ ogun jíjà ní Filistini.
We could see part of the Israelites that have learned of warfare from the Philistines.
A sì rí inú Filistini tó kọ́ ohun ìjà ní ọ̀dọ̀ Israẹli.
And some of the Philistines also learned about warfare from the Israelites.
Oníkálukú wọn ló ní ohun ìjà onírúurú.
Each of them have the ammunition,
Wọ́n sì ní àwọn tó mọwọ́ rẹ̀ dáadáa.
and they know those who were trained and fervent in that field.
Hallelujah. Yéé yéé yéé.
Hallelujah.
Filistini sí aláìgbàgbọ́ nínú tiwọn mọ́.
The Philistines did not believe in themselves
Torí wọ́n mọ ohun tí àwọn ní.
because they know what they have,
Wọ́n wá wá ẹnìkan.
and they were looking for somebody.
Ẹyọ ẹnìkan ọ̀hún ni là ń pè ní Gòláyàtì.
That person was Goliath.
Ó wá jáde sí gbangba.
And he came forth.
Ìwọ ni kó lọ tọ́jà.
He said, "You go and ask them to come.
Tó o bá ti tọ́jà,
When you ask them to come, then we'll fight them back.
ẹ o á ṣígun pẹ̀lú rẹ̀. Pé Ísírẹ́lì káwọn náà kọ́mẹ́ni tí wọ́n jáde.
You challenge them and we'll let them come out."
Sọ́ọ̀lù ọba ga bíi Filistini.
Saul was huge like the Philistines.
Òun náà di ìhámọ́ra.
He also put on his own armor like the Goliath.
Bíi ti Goliath. Àwọn méjèèjì jọ ga ni.
And both of them were huge and tall.
Hallelujah. Wọ́n jọ ní ẹṣin ogun ni.
They have a war horses and instrument of war.
Wọ́n jọ ní ohun ìjà ni. Tí tá bá ju idà sápá bíi, iye ènìyàn báyìí ní ó pa.
When they throw the javelin, it will kill a lot of people.
Tẹ́lẹ̀ iná bá ju tẹ̀ lápá bíi síbí, iye ènìyàn báyìí ní ó pa.
And when the other threw his own, it's going to kill a lot of people also.
Oníkálukú wọn ń bẹ̀rù àtijà.
They were afraid of one another.
Ṣùgbọ́n ẹnìkan ń pe ìjà.
But someone will need to challenge them.
Àyànfẹ́ o, ó dẹ̀ sọ̀rọ̀.
Sir, sir,
Sọ pé ẹ yọ òkò kan.
just a throne.
Ìhámọ́ra ọ̀tá rẹ ò gbọ́dọ̀ máa dẹ́rù bà ọ́ mọ́.
The armor of your enemy must not terrify you again.
Àìní ìgbàgbọ́ nínú Jésù Olúwa.
Because you lack faith in Jesus Christ, that has made you to be afraid of your enemy.
Òun ló sọ ọ́ di ojo níwájú ọ̀tá rẹ̀. Ó wá kọjá sójú ìjà, ó bẹ̀ sí ní ké.
And they went to the war front and he was shouting And he was harassing them.
Gòláyátì halẹ̀. Bíbélì ò sọ pé ó halẹ̀ nítorí ohun ìjà gbogbo tí àwọn ọmọ ogun rẹ̀ àtòun náà dání.
The Bible did not say he was harassing them because of the instrument of warfare that he had, but he was harassing them
Ṣùgbọ́n ó sọ pé ó halẹ̀ nítorí àwọn ọlọ́run rẹ̀ tó ṣe kíni sà tó sinmi lé.
because his several gods that he depended upon.
Ísírẹ́lì ò sì sinmi lọ́lọ́run kankan
And the Israel did not depend on many gods, but on the Most High God.
ju Ọlọ́run ọ̀gá ògo. Wọ́n sinmi lé láàbọ̀.
They Depended on him partially.
Torí ohun ìjà tí wọ́n sinmi tí wọ́n níyẹn.
Because the instrument which they have,
Ó ti mú kán yọ ipá Ọlọ́run kúrò nínú ogun wọn.
They have removed the impact of God from their warfare.
Wọ́n yọ ipá Ọlọ́run kúrò nínú ogun wọn.
They removed the impact of God from their warfare.
Ọlọ́run náà wá para ó paramọ́ fún wọn, ń wò wọ́n.
And God hid himself, was looking on them.
Nígbà tó lọ́run wá rántí ìlérí.
When God remembered his promise that he has promised them that no war would defeat them.
Ah, kò yẹ kó ogun ò ní borí Ísírẹ́lì. Ó mí sí Jésè.
He inspired unto Jesse,
A rán Dáfídì sí ojú ogun.
and David was sent to the war front.
Ta la rán sí ojú ogun?
Who is sent? Who was sent to the war front?
Ẹ dáhùn.
David.
Ẹ dẹ̀ dáhùn dáadáa.
David,
Ẹni tí a rán sí ojú ogun.
The one that was sent to the war front.
Hallelujah.
Hallelujah.
Kò múra ogun láti inú ilé o.
He did not prepare for war while he was coming from home.
Ṣùgbọ́n nígbà tó dé ojú ọ̀nà,
But when he got to the way,
Ọlọ́run tó fẹ́ lò ó,
the Lord that intended to use him
ó tọ́ sí ohun èlò tí ó lò.
directed him to the instrument he's going to use.
Kí ni ohun èlò tó fẹ́ lò?
And what is it that he's going to use?
Òun gan tọ́lá ń lò láti mú ohun èlò tó fẹ́ lò kò mọ̀.
He that God has used to appointed to use that did not know the instrument.
Kò mọ̀ rárá o.
He was not aware that he's going to war front.
Ó kàn dùn bí eré ọmọdé.
But he was just playing like a kid.
Eré ọmọdé lógun ọ̀tá rẹ̀.
Your enemy is just like a kid play.
Ìwọ ló ń gbọ́ ọ̀tá lé tó ń bẹ̀rù rẹ̀.
It is you that is afraid of them.
Ó wá ń sá létí odò.
And he just pick it by the riverside.
Bíbélì sọ pé ó sa òkúta márùn tí ó jọ̀lọ̀.
Smooth stones, five of them.
A máa fi pẹyẹ.
I will use this catapult to kill the.
Kànàkànà ń bẹ lọ́wọ́ mi máa pẹyẹ.
I have the catapult with me and the stone, the soft stone.
Gbogbo yẹn sọ pé eré ọmọdé.
I'll use to kill bird. Childish game.
Ẹ dẹ̀ sọ̀rọ̀.
Childish game.
Mo ń bá ọmọ kan ṣeré lánàá.
I was playing with
Níjẹta.
a child 3 days ago.
Ọmọ ọmọ mi ni.
So was my grandson.
Kò tí ì pé ọdún kan àbí.
He's not yet a month.
Bóyá oṣù kẹfà rè tí ì bá sì.
A year.
Mo wá bá ṣeré.
And I was playing with that baby.
Ó ní Daddy.
And he said, "Daddy,
Ẹ fẹ́ kéde jáde láàárọ̀ ọ̀la.
you are going for mass evangelical rally.
Ẹ ní gbogbo sùúrù o.
Be patient."
Wọ́n á ní ẹ̀yin mọ̀ wọ́n. Ẹ̀gbọ́n tí
And I have to invite the mothers that are around.
ẹ̀gbọ́n tí
Can't you hear what the baby was saying?
Ẹ sì lè sọ̀rọ̀ mi fún wọn. Wọ́n ò gbọ́rọ̀ mi.
And he was telling me that you need not to tell them. They will never listen to my voice.
Àwọn náà dẹ̀ wíjọ́ pé ẹjọ́ rẹ̀ pọ̀ jù ewé ní ọ̀rọ̀ ní sọ.
And they were accusing him that he talks too much.
Àwẹ̀ o sọ pé ẹyọ òkò kan.
Ẹyọ òkò kan.
Ọ̀rọ̀ lọ́mọ ń sọ.
He was just revealing the secret.
Ó lóun dẹ̀ ní sọ̀rọ̀ fún mi mọ́.
And he said, "I will not tell you anything again."
Mo ní ọ̀dà dákọ̀.
I said, "Please."
Wọ́n á ń bẹ̀.
And I was appealing to him.
Ó tó ìgbà tí mo ti ka Bíbélì Matthew tán ìkọ̀mọ̀ tí ìdáhùn o.
I continued to appeal to him, and he was just kicking me.
Èmi náà bá ṣeré pàgídí eré pàgídí ni o. Ẹ̀yin ọmọ Ọlọ́run.
I was playing with him. Children of God.
Ó ní ọ̀dà jẹ́ kí n sọ fún ọ. Ó ní sọ orí ìwọ́de ọ̀tún la gan again.
He said, even tomorrow, evangelical man rally, be patient.
Ṣe sùúrù. Mo ló tún ní kí n tún ṣe sùúrù. Ó ló tún ti sọ̀rọ̀. Ah, mo gbàgbé oní kí n mọ̀ sọ nǹkan kan. Gba panumọ́. Ìgbà tí mo wá panumọ́ èèyàn ọmọ Ọlọ́run. Eré ọmọdé lógún ọ̀tá rẹ̀.
Your enemy's case is just a childish game.
Àìní Ọlọ́run ló fi kà sí ogun.
It is because you don't have God. That is why you time it to be part of the enemies.
Mo wá ní ọ̀dà ọmọ bínú ọmọ dáadáa.
And I was appealing to him.
Máa kíìsì rẹ̀, máa bá sọ̀rọ̀ létí, wọ́n á ṣe gbogbo ẹ̀.
I'm playing with him.
Wọ́n wá ní ọ̀dà o. Sórí ìsọjí tí ó bẹ̀rẹ̀ lọ́la.
Then I told him that the revival that will start tomorrow,
Wọ́n á sọ fáwọn èèyàn rẹ̀ kán sọ́ra kán bá pa àwọn èèyàn sí Ọlọ́run o.
Let tell your people to be careful so that people will not be killed.
Mo ní ọ̀jẹ̀ ya gbàdúrà. Àárọ̀ lẹ̀bá ti dé lẹ̀bá ti á sọ fún mi pé tọ́ o. Ẹ sọ́ra ká sọ fáwọn èèyàn nínú ṣọ́ọ̀ṣì o.
You will have arrived earlier and will have warned our people.
Eré ọmọdé.
Just childish play.
Ó lógun.
You don't have problems.
Tẹ̀mọ́lẹ̀ kí wọ̀ ọ́.
Neither do I.
Tẹ́gun yẹn mọ́lẹ̀ kí wọ̀ ọ́.
Step upon the problems that is harassing in your life.
Ee, ee. Hallelujah.
Amen.
Ó bá ní ẹ ìgbà tó rí wọn sọ fún ó ṣe gbàdúrà. Ah, ọlọ́dà.
Then he ordered me to pray,
Lóòótọ́ lóòótọ́ mi ò sinmi tójú fún mọ́.
and I started praying.
Ó ní tí a fẹ́ ìsọjí yẹn ẹ gbàdúrà.
He asked me to pray.
A ti ń gbàdúrà látijọ́ yìí.
We have been praying for long.
Ó túmọ̀ sí gbogbo àdúrà tá a ti ń gbà látijọ́ yìí ké.
We've been praying,
Eléyìí ò sínú àdúrà tá à ń gbà ni.
and this is not part of our prayers.
Eré ọmọdé.
Childish play.
Dáfídì mú òkúta létí odò.
David just picked the smooth stones from the river bank
Kí n tó déjú ogun, màá pẹyẹ díẹ̀.
that I will kill the birds on the sky.
Màá pẹyẹ díẹ̀.
I will kill the birds on the sky.
Kò fi o alelu.
Hallelujah.
Ẹyẹ nìkan ló mọ̀ tá à ń fòkó pa.
He thought it was meant for the birds alone.
Hey, they do have Dìde dúró.
Stand up.
Dìde dúró.
Stand up.
Ẹyẹ nìkan ni Dáfídì mọ̀ wípé à ń ṣe kí ni sà.
Fi kànàkànà àtòkúta pa.
Torí pé kò fi pààyàn rí.
It has never used it. He has never used it to kill He has never used it to kill animals.
Kò fi pẹran rí. Ṣùgbọ́n
But
nígbà tó dé ojú ogun,
when he got to the war front,
làwọn ẹ̀gbọ́n bá bẹ̀ sí sọ̀rọ̀ sí i.
and his brothers were accusing him.
Ẹjọ́ sà, gbogbo àsìkò yẹn Dáfídì ò tí ì mọ ohun ìjà tí ó lò fún kíni sà, fún ìjà.
He doesn't know the instrument to use to conquer.
Kí ló ṣẹlẹ̀?
What is happening?
Ẹ̀gbọ́n mi, wọ́n ní àti mọ̀ pọ̀ wà.
We know you are going to be here.
Ìgbéraga ti fa ó ti fọ́ ọ lórí.
You are so proud, so arrogant.
Ṣé ọgbọ́n kò bá a rí gbogbo ohun tá à ń ṣe ló fi ní ká lọ ọ̀fẹ́ lọ gbóúnjẹ fún wa.
So you want to see all the affairs in the war front. That is why you came here.
Dáfídì ní ó wá pèdè kan.
David said, and he uttered a language.
Ẹ fi etí sí mi lálẹ́ yìí.
Listen to me tonight.
Tó o bá ti gbàdúrà lálẹ́ yìí kí àmì ó tẹ̀lé.
If you don't pray and you see the sign,
Ọlọ́run ò lè sọ pé òun kọ́ lòun pè mí mẹ́wọ́ ló máa dìnnà ẹ̀.
God will never deny my calling.
First Samuel 17 29.
Yes.
Dáfídì sì dáhùn wípé, kí ni mo ṣe nísinsìnyí?
Ó dáhùn wípé, Kí ni wàá kí ni ìtumọ̀ èébú tẹ̀ ń bú mi?
Kò há ní ìdí bí?
Ó ti tó. Ń bọ̀, wọ́n tún máa tẹ̀síwájú o. Oríta yìí
At this point, God came to him.
ni Ọlọ́run ti tọ̀ wá. Ní oríta tí a dé yìí, kò wá need.
At this exact point, there is but a reason.
Ohùn Ọlọ́run wá tọ̀ wá. Yes.
The voice of the Lord came to him.
Òun sì yí padà kúrò lọ́dọ̀ rẹ̀ sí ẹlòmíràn.
Ó wá lọ bẹ́ẹ̀ lómi.
Ó ti sọ bákan náà. Àwọn ènìyàn náà sì fi èsì fún wọn gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ìṣáájú. Verse 40. Òun sì mú ọ̀pá rẹ̀ lé ọwọ́ rẹ̀. Ó sì sa òkúta márùn-ún tí ó jọ̀lọ̀ nínú odò. Ó sì fi wọ́n sínú àpò olùṣọ́ àgùntàn tí ó ní. Àní sínú àsùnwọ̀n. Kànnàkànnà rẹ̀ sì wà lé ọwọ́ rẹ̀.
Tí fi pẹyẹ.
Ó sì súnmọ́ Filistini náà.
Ẹ jọ, hallelujah.
Hallelujah.
Wọ́n ní Dáfídì sọ kí lọ́ọ́ lọ́wọ́ ṣe, ó fẹ́ lọ jagun.
David, what do you intend to do? You want to face Goliath?
Ọ̀gbọ́n máa bọ̀.
You are not wise.
Gba agbára ayé. Gbé ẹ̀mí ayé wọ̀.
They empower him with diabolic power.
Ó wá pe èdè kan.
And he uttered a language.
Verse 38. Sọ́ọ̀lù sì fi gbogbo ìhámọ́ra ogun rẹ̀ wọ Dáfídì.
Dáfídì wá wí yes.
Dáfídì sì di ìhámọ́ra rẹ̀.
Ó di ìhámọ́ Kó dẹ̀ lè lọ.
Òun sì gbìyànjú láti lọ. Òun kò sáì tí ì dán wò.
Kò dánwò rí.
Dáfídì sì wí fún Sọ́ọ̀lù pé, èmi kò lè rù wọ̀nyí lọ, nítorí pé èmi kò ì dán wò. Dáfídì sì tú wọn kúrò lé ara rẹ̀.
Àwẹ̀ ó kù sọ rẹ̀ mo ti
Yes, sir.
It's not left with you.
Mo ti fi aṣọ wọ̀ ọ́ níbẹ̀ kọ́.
I've put clothes upon you. And you said it is out of the clothes.
Lára aṣọ tí mo fi wọ̀ ọ́, gbẹtugbẹtu ń bẹ ń bẹ, àkàbà ń bẹ ń bẹ, àgádágodo ń bẹ ń bẹ, ohun báyìí báyìí ń bẹ ń bẹ,
You have charms, arms, arm legs.
àlùwọ̀ ń bẹ ń bẹ, ànàsáré ń bẹ ń bẹ.
There is charms, there is everything in it. Any diabolical power, name it, it is there.
Àní n ò dán wò rí.
But he said, I cannot carry it. I've never used it.
Hallelujah.
Hallelujah.
Dáfídì wá tẹ̀síwájú.
And David moved further.
Sọ́ọ̀lù ọba wípé,
And Saul the king said, You are left with God.
ó kù ọkọ lọ́rùn ẹ̀. Àwẹ̀ o.
Hello.
Mo jẹ́wọ́ fún yín ní alẹ́ yìí.
I'm confessing to you tonight.
Ẹ gbàgbé ọ̀rọ̀ ẹ̀gàn.
Forget about mockery,
Ẹ gbàgbé ọ̀rọ̀ ẹ̀tàn. Ẹ gbàgbé ọ̀rọ̀ àwọn ẹlẹ́yà. Mo ní Ọlọ́run sà.
Despisement.
Oh, ẹ jẹ́ àfilẹ̀.
I have a living God.
David ó bá tẹ̀síwájú.
And David continued.
Bó ti dé iwájú ẹ̀.
As he moved towards him,
Bíbélì wípé Gòláyátì ṣáta Dáfídì.
the Bible says, Goliath molested him, insulted him, and cursed him.
42. Nígbà tí Filistíìnì náà sì wò, tí ó sì rí Dáfídì, ó ṣátá rẹ̀, nítorí pé ọ̀dọ́mọdékùnrin ní í ṣe.
Tó wò. Ó rí Dáfídì. Ó ṣátá ẹ̀. Ọmọdé ni.
Ó pọ́n, ó sì ṣe arẹwà ènìyàn.
Age of 29 mo wọ̀lú Ògbómọ̀ṣọ́.
I came to this town at the age of 29.
29.
At the age of 29, I came to this town
Láti dá dojú kọ ogun àbáláyé.
To face the problem that have been generational, foundational.
Bí ìbá sọ Ọlọ́run, ṣé mo tó bẹ́ẹ̀?
I did not bring for God. Who am I?
Ó mọ̀ pé mo ní Ọlọ́run lálẹ́ yìí.
You will know that I have God tonight.
Má ro kàn pé lágbájá ni ọ̀tá rẹ. Ìwọ sáà sọ gbólóhùn ọ̀rọ̀ kan. Òkò kan ní kò béèrè.
Don't focus on anybody as your enemy. You just use a word, use a stone.
Fílístì náà sì wí fún Dáfídì pé, èmi à ń ṣe ajá bí tí ìwọ fi mú ọ̀pá tọ̀ mí wá?
Ẹ gbọ́, Dáfídì gan tó mú kànnàkànnà dání.
Even David that was with his catapult,
Òkòtó. Òun náà kò fi gbogbo ara gbàgbọ́ kó lè.
he doesn't know what he's going to use it for.
Ẹyẹ ni mo fẹ́ fi. Gbogbo yẹn sọ̀rọ̀. Ẹyẹ ni mo fẹ́ fi kí ni pa.
I just want to use it to kill a bird.
Òkò àti kànnàkànnà pa.
I want to use it to kill a bird.
Ṣùgbọ́n ẹ̀mí yẹn wọnú ẹ̀.
But the spirit entered him.
Sọ pé agbára Ọlọ́run dàpọ̀ mọ́.
Agbára Ọlọ́run dàpọ̀ mọ́.
Tó o bá ti lè sọ̀rọ̀, agbára yóò ní dàpọ̀ mọ́ ọ ní alẹ́ yìí.
The power of the Lord has fallen on me.
Ṣùgbọ́n tó o bá ti lè sọ̀rọ̀, yóò dàpọ̀ mọ́ ọ, ó dàpọ̀ mọ́ Dáfídì. Ẹ̀rí bẹ́ẹ̀ kí n gbọ́.
Ó dàpọ̀, agbára Ọlọ́run dàpọ̀ mọ́ mi.
Agbára Ọlọ́run dàpọ̀ mọ́ Dáfídì.
Ó wá ń fọ ọkàn òkú, ó ń fọ ọkàn kànnàkànnà.
And he was just touching the catapult, touching the stone, and Goliath was molesting him, insulting him, and even cursing him.
Gòláyàtì ní mo rò pọ̀ ya wèrè.
Fílístì náà sì fi Dáfídì ré nípa àwọn ọlọ́run rẹ̀.
Ó ní sọ̀pọ̀nà pa ọ́ lónìí. Lùkúlùkù gbé ọ lọ. Ṣàngó yóò san pa ọ́.
Fílístì náà sì wí fún Dáfídì pé, máa bọ̀, èmi ó sì fi ẹran ara rẹ fún àwọn ẹyẹ ojú ọ̀run àti fún àwọn ẹranko pápá.
Ó wí fún Dáfídì pé, máa bọ̀. Fi ẹran ara rẹ fún àwọn
Dáfídì sì wí fún Fílístì náà pé, ìwọ mú idà àti ọ̀kọ̀.
Ẹgbọ́n tí Dáfídì wí. Kì í ṣe Dáfídì ló ń ṣe kí ni Mọ́sà.
Ló ń sọ̀rọ̀ mọ́.
It was not David that was speaking again.
Oríta kò á ní ìdí bí.
At the point that he uttered that this for a purpose, the Lord has empowered him.
Mo ní nǹkan ti gbé nǹkan rẹ̀ wọ̀. Ohun tí agbára Ọlọ́run bá nínú ayé rẹ̀,
And what the power of the Lord made in his life was what he turns to of warfare.
òun ni Ọlọ́run sọ di ohun èlò. Kí ló máa bá nínú ayé ẹ̀ lálẹ́ yìí? Ó bá ìgbàgbọ́ tó lé nínú Dáfídì.
He made strong faith in him.
Èkíní, ó bá ìgboyà
A boldness.
nínú Dáfídì.
He made boldness in the life of David.
Ó bá ìtẹríba nínú ayé Dáfídì.
He made humbleness in his life.
Ẹ jẹ́ já kúrò bẹ́ẹ̀, time ti lọ.
That apart because of our time.
Hallelujah.
Hallelujah.
Yes.
Ìwọ mú idà àti ọ̀kọ̀.
Ẹ mọ̀ gbọ́. Ẹgbọ́n tó ìwọ Gòláyàtì.
You,
Gòláyàtì sọ tiẹ̀ o. Èmi ni wọ́n mú kànnàkànnà àti ajá ló fi mí pè ní.
Goliath that altered. Do you tell me to be a dog?
Òkúta gan kànnàkànnà ò lè pajá.
Cannot kill the dog.
Àwa tọ̀ wá pẹ̀lú.
And you came to me with this.
Dáfídì náà wá dáhùn pé ìwọ mú idà
And David replied, you came to me with sword,
àti ọ̀kọ̀
àti àwà tọ̀ mí
javelin,
àti àwà tọ̀ mí wá.
wá. Ṣùgbọ́n èmi tọ̀ ọ́ wá lé orúkọ Olúwa àwọn ọmọ ogun.
Ó tún ti gbàgbé òkúta tí ń bẹ ní kíni sà.
Ọlọ́run
He has even forgotten the stones and the catapult in his hand.
Ọlọ́run ogun Ísírẹ́lì ìwọ ti gàn.
Ẹni tí ìwọ gàn.
Lónìí yìí ni Olúwa yóò fi ìwọ lé mi lọ́wọ́.
Dáfídì ò sọ pé òkúta yóò fi òun lé lọ́wọ́ o.
He did not say he's going to use the stone to kill him.
Ó ní lónìí nìyí ní Olúwa yóò fi ìwọ Gòláyàtì lé mi lọ́wọ́.
He said, He said, God will deliver
Èmi ó pa ọ́.
Ah, lójú Gòláyàtì èmi ò pa ọ́.
you into my hand.
Èmi ó sì ké orí rẹ kúrò lé ara rẹ.
Màá gé orí ẹ̀ kúrò lára ẹ̀.
I'll cut your hair from you.
Èmi ó sì fi òkú ogun Fílístínì.
Màá fi òkú ogun gbogbo àwọn ọmọ ẹ̀yìn ẹ̀yìn òkú wọn màá fi ọfẹ́ yẹ ojú ọ̀run jẹ.
And your dead body will be given to the bird of the air.
Lónìí yìí àti fún ẹranko ìgbẹ́.
Lónìí yìí.
Gbogbo ayé yóò sì mọ̀ pé Ọlọ́run wà fún Ísírẹ́lì.
Gbogbo ayé ó mọ̀ pé Ọlọ́run wà fún ìyanu ayọ̀.
Gbogbo ìjọ ènìyàn yóò sì mọ̀ dájú pé Olúwa kò fi idà òun ọ̀kọ̀ gbanilà.
Ẹ mọ̀ gbọ́. Gbogbo ohun tó kó kọ́ra yìí Ọlọ́run ò fi gbani là.
All what you are using for warfare,
Nítorí
Ẹ̀yin kó ohun idà àtọkọ ẹ̀kọ́ kọ́ra.
you brought all the instruments of warfare.
Israẹli náà kó kọ́ra.
Màá kọ́ Ísírẹ́lì lógun jà lónìí.
I will teach them how to fight their battle today.
Màá kọ́ Fílístínì ní ogun jà lónìí. Ẹ ó mọ̀ pé Ọlọ́run kò fi idà òun ọkọ̀ gbá mi.
You will know that God did not use claw to fight
Yes.
Nítorí pé
again.
Nítorí pé
ogun náà tí Olúwa ní.
Gbogbo yẹn sọ pé ogun mi
My battle is of the Lord.
kì í ṣe tèmi mọ́.
It's no longer mine,
Kì í ṣe tèmi mọ́.
Tí Olúwa ni.
but is of the Lord.
Olúwa ni.
Yes.
Yóò sì fi ọ́ lé wa lọ́wọ́. Ó sì ṣe nígbà tí Fílístínì náà dìde tí ó ń rìn tí ó sì ń súnmọ́ tòsí láti pàdé Dáfídì.
Ó ṣe. Ó rìn. Gòláyátì ń súnmọ́ Dáfídì.
Dáfídì sì yára. Ó sì súré sí ogun láti pàdé Fílístínì náà.
Bàbá yẹn ní ìgboyà.
Dáfídì sì fi ọwọ́ rẹ̀ sínú àpò. Ó sì mú òkúta kan láti ibẹ̀ wá.
Ẹdúró náà, ẹdúró náà, ó ń tẹ̀lé òun náà ń sún Gòláyátì. Ẹdúró náà, mi ò mọ̀ mú nǹkan kan dání. Òkúta kan mọ̀ ń bẹ lọ́wọ́ mi, jẹ́mi náà lò ó, jẹ́mi náà lò ó. Ohun tó mú lọ́wọ́ lọ́lọ́run dàpọ̀ mọ́.
It was what was in his hand that God joined with.
Ó sì fi ó sì bá Fílístínì náà níwájú.
Ó fi Ẹyọ ìwò kan tí atẹ́gùn ń gbà wá gbá orí ló wà níbi orí Ó dẹ̀
That the spear place that was laid in his armlet.
Òkúta náà sì wọ inú agbárí rẹ̀ lọ.
Òun kọ́ ló fi òkúta mọ́.
Ó sì ṣubú dojúbolẹ̀.
Òyì kọ̀.
Bẹ́ẹ̀ ni Dáfídì sì fi kànnàkànnà òkúta ṣẹ́gun Fílístínì náà.
Ó wá sáré Ó ètè sáré lọ bá.
Ó sì borí Fílístínì náà.
Ó yọ idà rẹ̀.
Ó sì pa á.
Ibi òwe idà ń la fi ń pa ibi tó ti jáde.
Ṣùgbọ́n idà kò sí lọ́wọ́ Dáfídì.
Idà ò sí lọ́wọ́ Dáfídì.
Dáfídì sì súré.
Ó sáré.
Ó sì dúró lórí Fílístínì náà.
Ó dúró lórí Fílístínì.
Ó sì mú idà rẹ̀.
Bíbélì ò sọ pé lórí Gòláyátì mọ́. Torí pé Fílístínì náà ṣe kíni?
Ló ṣáájú wá.
Yes. Ó dẹ̀ orí ẹ̀.
Ó sì borí Fílístínì náà. Ó sì pa á.
Ó pa á.
Ó sì mú idà rẹ̀. Ó sì fà á yọ nínú àkọ̀ rẹ̀. Ó sì pa á.
Ó pa á.
Ó sì fi idà náà bẹ́ ẹ lé orí. Nígbà tí àwọn Fílístínì sì rí pé akíkanjú wọn kú, wọ́n sì sá.
Ó ti tó. Gbogbo ẹ̀yin tí ẹ fẹ́ ní ìṣẹ́gun lálẹ́ yìí.
All those who want to be victorious tonight, Just
Ẹ ké ẹyọ aleluya kan tó ní agbára. Ó yá.
Hallelujah!
Mi ò gbọ́ aleluya yẹn dáadáa.
Hallelujah.
Kí ni òkò kan
What was the stone?
tí Ọlọ́run máa sọ lálẹ́ yìí?
What is the stone that God is going to use tonight?
Ṣùgbọ́n ó nídìí kankan lọ́wọ́ rẹ
He needs something from you before he throw the stone on your behalf.
kó tó sọ òkò yẹn fún ọ. Obey.
Ìgbọràn.
Gbọ́ràn. Gbàgbọ́.
You obey instructions and believe.
Ìyẹn dìjọ́ mẹ́. Ọ̀pọ̀ ìbá ti ṣẹ́gun nínú yín.
A lot will have gained their victory.
Ṣùgbọ́n Ọlọ́run ò bá ọ níbi tó ti ń retí pé kò ń bá ọ.
God did not meet you at the point he had to.
Ìṣẹ̀lẹ̀ ayọ̀ ìbá ti ṣẹlẹ̀ nínú ayé rẹ.
Miracle will have happened in your life,
Ìgbàgbọ́ rẹ mẹ́hẹ̀.
but your faith is slack.
Ogun ìbá ti ṣẹ́.
The problem will have been over.
Ọlọ́run ìbá ti fún ọ ní idà, ò bá ti gé orí ọ̀tá dànù.
The Lord will have given you the sword to cut the head of your enemies,
Ìwọ ló ṣe dáadáa.
but you are not upright.
Ronú rẹ lónìí.
Think today,
Olúwa ṣetán láti jà fún ọ.
the Lord is ready to intervene in your case.
Ìwọ ló gbọ́ tí ó ń pe ogun ní tiẹ̀.
It is you that turn the battle to be yours.
Ogun yìí ṣe tiẹ̀.
The battle is not meant for you.
Ẹ̀gbọ́n tí Dáfídì wí.
Don't you hear what David said?
Ogun náà kì í ṣe tiwa.
The battle is not for us, but of the Lord.
Títa ló pè. Ti Ọlọ́run ni.
The battle is that of the Lord.
Ẹ kí hallelujah kankan gbọ́.
Hallelujah.
Ẹ yọ
Òkò kan, just a stone.
ẹ sọ̀rọ̀ dáadáa.
Just a stone.
Tí o bá gbàgbọ́ ní alẹ́ yìí.
If you believe tonight,
Tí o bá gbàdúrà.
if you pray,
Wàá rí ìdáhùn ẹyọ òkò kan.
you will see the granting of a stone.
Ọ̀tá rẹ ti fi ohun gbogbo tó ní múra ìjà fún ọ.
Your enemy have used all those things in his possession to prepare against you.
Ó ti fi gbogbo agbára rẹ̀. Ó tún ti bẹ àwọn ajagunta lọ́wẹ̀ fún ọ.
He has even invited those who go to fight on his behalf.
Mo ń bá arákùnrin yẹn sọ̀rọ̀. Ó ní, "Daddy, máa pa ìyá mi." Mo ní ọmọ àlè ni ọ́. Pa sórígbà tó bá pa, Ogun bẹ́ẹ̀ lọ́tún. Ó ní kí ló dé? Ah, mo ní ìyá rẹ ti fi ọ̀rọ̀ lé àwọn àjẹ́ ẹgbẹ́ rẹ̀ lọ́wọ́. Ìyálẹ̀ ń bẹ̀ òun gan, ó ti sú ọ̀rọ̀ rẹ̀, ti sú wàhálà tó kó ọ sí ti sú òun gan. Ó ti lọ bẹ àwọn àjẹ́ pé ẹ dákun, ẹ bá mi yọ ọ́ kúrò lọ́rọ̀ rẹ̀, ọmọ mi ni. Wọ́n ní láéláé o, ó dìgbà tó bá fi rúbọ tán. Ó ní ha, tóun bá wá pákó nítumọ̀ ní kò nítumọ̀. Àwọn tó níṣẹ́ ń ṣiṣẹ́ lọ torí àwọn ti kú kúrò láyé. Òun náà wà, àwọn ló ń delé de àwọn tí ń lọ sí ìpàdé látàyé ń bí kò parí lọ́ba ni ọjọ́ múra sádùúrà. Bọ́ ọ bá sọ pé ọ̀pá òkú dó dáadáa.
You stand right.
Ṣé o wà ń bẹ̀?
Are you around?
Jẹ́ kí n ràn ọ́ lọ́wọ́.
Let me help you.
Ọlọ́run kò fi agbára fún ọ.
Àmín.
Gbogbo ọkàn tó gbàgbọ́ nínú ọ̀rọ̀ tí ó jáde lálẹ́ yìí, gbogbo ọkàn tó ń retí ọwọ́ Ọlọ́run fún òkò kan ṣoṣo, Ọlọ́run mi kò fi agbára fún ọ.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín.
Ẹ pe orúkọ Jésù nígbà mẹ́ta.
Call the name of Jesus Christ three times
Ẹ sọ, Olúwa Ọlọ́run ìyanu ayọ̀,
and declare, Lord God of joyous miracle,
ìwọ tó fún Dáfídì ní òkò kan sọ,
you that empowered David by giving him a stone to throw,
fún mi ní ẹyọ òkò kan sọ ní alẹ́ yìí.
give me also a stone to throw tonight.
Dáfídì dúró dáa níwájú Ọlọ́run.
David was upright.
Ó sin Ọlọ́run, ó gba Ọlọ́run gbọ́.
He served God and he believed in God.
Kéènìyàn tó jáde sí àgbáríjọpọ̀ èrò tó pọ̀ láì mikàn, láì lẹ́nìkejì, Ah.
Before he can come out to serve a congregation without fear,
Ọlọ́run tóbi ní ìhà rẹ̀.
God is so great on his side.
Pé orúkọ Jésù ń gbà mẹ́ta.
Call the name of Jesus Christ three times.
Olúwa, lálẹ́ yìí, fún mi ní ẹyọ òkò kan sọ.
Lord, tonight, give me just a stone to throw.
Ìgbà tí Gòláyátì ṣubú, kí ni wọ́n lọ ṣubú lulẹ̀?
Philistine.
No, wọ́n pè lórúkọ kan. Wọ́n ní akíkanjú wọn ṣubú.
Their champion has fell.
Olúwa, fún mi ní ẹyọ òkò kan sọ ní alẹ́ yìí.
Lord, give me a stone to throw tonight.
Jẹ́ kí òkò náà kó bá akíkanjú ogun ayé mi.
And let it meet the champion of the battle of my life.
Ẹni tó jẹ́ akíkanjú ogun sínú ayé mi gangan.
Champion of the battle in my life.
Ẹni tí òkò bà tí àwọn tó kù ó fi túká.
That the stone will meet and others will scatter.
Ẹni tí òkò bà tí àwọn tó dáwọ́ lé mi jọ tí wọ́n fi tú ọwọ́.
And all others
Olúwa, fún mi sọ ní alẹ́ yìí.
The hand.
Ó yá, gbàdúrà bẹ́ẹ̀. Ẹ yọ àdúrà kan tá a fẹ́ gbàdé alẹ́ yìí nìyẹn. Jésù Olúwa wa. Wo, mo fọlọ́run bí wọ́n fi kú ìtara rẹ̀. Á gbàdúrà mi.
Please add to your zeal. We have not. We are not any other prayer.
Tó bá ti gbàdúrà ẹ̀ tán bíi lálẹ́ yìí,
After this prayer tonight, when you get home, you thank the Lord.
ó bá ti délé, ó lọ́ọ́ mọ́ dúpẹ́ ni. Olúwa, fún mi ní ẹyọ òkò kan sọ
Lord, give me just a stone to throw that will meet the champions of the devilish spirits in my life,
tí ó bá akíkanjú ogun ẹ̀mí èṣù nínú ayé ta ni? Tí ó bá akíkanjú àwọn ẹni bí ẹ̀dá ènìyàn nínú ayé ta ni?
the wicked ones in my In my life.
Ẹyọ òkò kan tí ó bá tí àwọn tó jẹ́ ìsọmọpẹ̀lẹ̀ ó sì túká.
Just a stone that will meet the champions of those who my life.
Bíbélì wípé nígbà tó gbé orí Gòláyátì sókè, Fílísítìnì ṣe kíni? Wọ́n sá.
When he cut his head, the other members flee.
Iṣẹ́ yìí náà wọ́n dojúkọ wọn, wọ́n pa ṣégè sí wọn lára.
They killed them a lot.
Ṣé wà mẹ́? Ṣé o wà ń bẹ̀? Ṣé o fẹ́ràn ara rẹ?
Are you alive?
Ṣé o gbàgbọ́ lálẹ́ yìí? Ó yá, ìgbàdúrà, ẹ gbàdúrà. Want to become Water, destiny for become water, destiny for. Ìyá. Bí akíkanjú ogun ayé rẹ ò bá ṣubú, ó wà nínú wàhálà. Sọ̀rọ̀, sọ̀rọ̀. Jésù Olúwa wa. Lajú ẹ̀ wò mí dáadáa. In the year 1985,
In 1985,
ní Olúwa sọ fún mi pé mò ń bọ̀ l'Ògbómọ̀ṣọ́. No, 83, 83.
83, the Lord told me I'm coming to this town.
Mo ní wọn ò ní wá.
But I said I would not come.
Ìgbà tó di 85,
1985,
ẹ mo ní mo gbọ́ ńgbà náà màá gbà. Màá wá.
But I agreed to come.
Mo ní ẹyọ akíkanjú ogun kan.
I have a champion that is afflicting me.
Gbogbo yẹn Ṣé ó lè bí mi léèrè pé ta lẹ́yọ ogun akíkanjú ogun ọ̀hún?
Will you ask me? Yes, sir. Who is it?
Obìnrin kan báyìí ni.
Just a woman.
Hallelujah. Ta ni mo pè é? Obìnrin kan báyìí.
Just a woman.
Kéésì lójú ayé mo ti ń rí o.
It's not physical.
Tí n bá ti parí ààwẹ̀ báyìí,
When I finish the fasting,
pé Olúwa o, mo fẹ́ bá lọ sínú tó ní kí n máa lọ o.
The Lord, I've completed my fasting. I'm going to where you directed me.
Màá bá pàdé lójú àlá, á sì jọ ṣe àṣepọ̀ débi pé
I will meet that lady in the dreams, I will have a moral fears.
màá sì jí màmá mi hẹlẹ hẹlẹ hẹlẹ.
And I'll be breathing heavily.
Ọdún kìíní kọjá.
The first year rolled by,
1985 ni o. Mo wá ní ìṣẹ́gun lórí ẹ̀ ní 1988.
And I gained victory over it in 1988, 3 years after.
Ẹ wọ ọdún tí mo fi ní. 85 yẹn ló wá ní kọrin pé Olúwa dákun ó ṣe fún mi kí n lè forí ọ̀tá mi fẹ́ yẹ ojú. Ó ní kó máa kọ́, èmi náà wá ń kọ́. But mi ò serious. Ìdí ni pé àwọn èèyàn tí ó gba orin yẹn wọ́n pọ̀, àjọ ń yọ̀, èmi náà ń yọ̀. N bá ní ṣọ́ọ̀ṣì míì, wọ́n mú orin yẹn ní kókó. Olúwa gbogbo ọ̀tá kékeré kan fún ọ lóko kan sọ̀mọ́ ni. Kò ní túmọ̀ sí mi. Ṣùgbọ́n nígbà tó yẹ ẹ̀yọ́ ọmọ Ọlọ́run,
But when it was time,
ní ọjọ́ kan,
one particular day,
làwọn ètò gbé kínní dé.
And she came with her thing.
Hallelujah kankan ń gbọ́.
Hallelujah.
Mo wá bá ara mi, mò ń dákọ inú yàrá.
And I met myself singing in the room.
Olúwa dákun o, ṣé fún mi kí n lè forí ọ̀tá mi fẹ́ yẹ ojú Lónà bàbá mi.
That Lord, please do it on my behalf so that I might give the head of my enemy to the world of the hair to it.
Lọ́wọ́ bẹ̀ sí jọjọ́. Lójijì, ẹ̀yin ọmọ Ọlọ́run, inú yàrá tí a jọ wà tí a bá ti ṣe ìfẹ́kùfẹ́ yẹn,
And suddenly, the room where we are that will have had that thing,
ìgànná bẹ̀bẹ̀ sí ní ta pàpàpàpàpà.
and the wall was splitting.
Mi ò mọ ohun tó ń ta ìgànná. Àbí àbí lè fẹ́ wó ni.
I don't know how, and I was thinking it wanted to fall.
The next ìgànná tó máa ta báyìí, òkúta kankan ta láti bẹ̀ wá, dédé imú ẹ̀ báyìí ló ṣe.
And a stone came forth from the
Ó dẹ̀ fọ́ orí ẹ̀ sí méjì.
dilapidated room that split our head into two.
Mo wá dùn ún. Gbogbo àlàáfíà fún ọ.
And the Lord said, "Peace unto you.
Máa lọ síbi tí mo rán ọ.
Go to where I directed you."
Nígbà tọ́lọ́run máa fi obìnrin hàn mí,
When the Lord showed me the woman,
mo bá obìnrin yẹn pàdé lójú ayé gbangba ní ìlú Ìbàdàn.
I met her physically at Ibadan.
Mo dẹ̀ dúró lábẹ́ fún oṣù 6 gérégé.
And I was under her for 6 months.
Ó ní mọ́ báwọn sì sọjí.
She invited me for a revival.
Ẹ jọ sà, àwọn àgbà wòlíì nínú CAC wọ́n fẹ́ràn obìnrin yìí débi pé nígbẹ̀yìn wọ́n fi jẹ́ olórí gbogbo wòlíì CAC. Kò sì bí ẹyọ ọmọ kan. Ẹja fi yẹn
They love this woman.
Mọ̀mọ́ tí wọ́n ń pàdé lójú àlá rè bó ló ṣe mọ̀ mí?
I said, "This is the woman. How come she knew me?"
Mo ní kó gbàdúrà.
Pray.
Akíkanjú ogun ayé ẹlòmíì ní obìnrin.
The valiant in the battle of some is women.
Obìnrin bí obìnrin ìkà tí ò bá dàpọ̀ lójú àlá.
A bad woman, a wicked one, which you have fun with in your dream.
Akíkanjú ogun ẹlòmíì
The champions of some other people's battle
ní oníṣòwò búburú tó ń bọ̀ ọ́ rajà tó ń tà lójú àlá.
is that wicked trader that trade with you in dreams.
Ó lè gbà, ó gbàdúrà tẹ́mi lọ́rùn.
You had better pray very well.
Ẹ̀ẹ̀kan tó kù lélẹ́yìí.
This is the last chance.
Ẹ pe orúkọ Jésù nígbà mẹ́ta.
Call the name of Jesus Christ three times.
Olúwa Ọlọ́run ìyanu ayọ̀.
Lord God of joyous miracle.
Ó máa kíkanjú ogun ayé mi.
You know the valiant one in my battle.
Ísírẹ́lì ò lè lọ síwájú, wọn ò lè lọ sẹ́yìn nígbà tó kù ò tí ì ṣẹ́.
Champions. Could not do anything. They could not move forward. They could not move backward.
Ísírẹ́lì rẹ ò lè ṣe ohun rere kan.
You can never achieve anything good
Ó dìgbà tí akíkanjú ogun ayé rẹ bá gbà tó bá gba ẹyọ òkò kan Olódùmarè.
except this valiant one, this champions is defeated in your life.
Ẹ pe orúkọ Jésù nígbà mẹ́ta. Olúwa, lálẹ́ yìí, ṣàánú fún mi.
Lord, tonight, have mercy upon me.
Ṣé nígbà tí ogun ṣẹ́ tí wọ́n wá rí ògo ìṣẹ́gun,
When the battle was over and I could see the glory of the battle, of the victory, the Lord
mo tún wá gbé kẹsẹ̀tì mi jáde. Ó di olùgbàlà fún mi lóko kọsọ, ọ̀tá ń bẹ nílé bàbá mi, lójú oorun fún mi lóko kọsọ, lójú àlá fún ìgbà tó yé mi tán nù. Ìgbà tí ò ti yé mo fi ṣeré, inú mi ń dùn pé wọ́n bá mi kọ́ ní gbogbo churches. Èmi gan kò wúlò fún mi tó ní mi fi gbàdúrà mọ́. Pa ẹ̀mí rẹ pọ̀.
You concentrate.
Ẹ̀ẹ̀kan ló kù.
You have just a chance.
Jẹ́ èso tó fún arákùnrin, ó lè jẹ́ ìyá tó bí ọ gangan.
It might be your mother.
Torí Jábẹ́sì, ìyá rẹ̀ ní ọ̀tá tí tó fi sínú ogun. Òun ní akíkanjú ogun ayé rẹ̀.
Because Jabez's mother was the valiant one, the champions of the battle in his life.
Ẹnikẹ́ni ló lè jẹ́.
It could be anybody.
Sọ fọlọ́run kó mọ̀ ṣàánú fún lálẹ́ yìí.
Tell the Lord that you should not have mercy on such a person.
Kó fún ọ ní òkò kan sọ. Kó dẹ̀ bá ní alẹ́ yìí.
But God give you a stone to throw, and you know that the throne has touched the person.
Kí wọ́n gan mọ̀ kó bà. Kó gan mọ̀ kó bà òun.
And let him feel the impact of the stone throw.
Ah, hallelujah.
Hallelujah.
Àní mo bá nìkan jà lójú àlá.
I fought with somebody in the battle.
Ó ní- Yọ ọ́ kúrò lára ọmọ mi.
On the
Mo ní wọ́n kọ́ ló bí. Ó lóun ló bí. Tọ́ bá bí, wọ́n kọ́ lọ dá. Ẹ yọ òkú kan tó gbà ní pé tọ́ bá jẹ́ wọ́n ló bí, ìwọ kọ́ ló dá. Ibi tágbára tán sínú.
The Lord silenced her with that statement.
Ọ̀rọ̀ kan,
A word, a stone.
òkò kan. Dáfídì wípé,
David said, today
lónìí ni ẹ ó mọ̀ pé Ọlọ́run kò ti pa idà òun kò gbanilà.
you will know that the Lord did not fight through javelin, through, but through a word, a stone.
Ẹyọ òkò kan. Kì í ṣe òkú ọwọ́ ẹ̀ ló sinmi lé.
It did not depend on the stone which he had, but he believed in God.
Gba Ọlọ́run gbọ́. Mo ń sọ̀rọ̀ fún yín, mo ní ní alẹ́ ìjẹta.
I told you that
Àbí ó ti di alẹ́ ìjẹta báyìí. Mo ní ọmọ yẹn ń bá mi sọ̀rọ̀.
3 days ago, the boy was telling me,
Ọ̀dà ẹja kúrò mẹ́. Mo fẹ́ mọ̀ bó ṣe fẹ́ràn rẹ̀, ó kọ ẹ̀kan péré.
I want to see how you love yourself.
Mo fẹ́ bẹ́ẹ̀ lórúkọ Olúwa lálẹ́ yìí.
I want it in the name of the Lord.
Kí ẹ̀rí ìpè ìṣẹ́gun kó lè farahàn nínú ayé rẹ. Pa ẹ̀mí rẹ pọ̀.
Concentrate to pray.
Olúwa, lálẹ́ yìí fún mi ní ẹyọ òkú kan sọ.
Lord, tonight, give me just a stone to throw.
Kó dẹ̀ bá akíkanjú ogun ayé mi nínú ẹ̀mí.
And let his the valiant ones, the champions of my of my life, let him be defeated once and for all.
Kó bá akíkanjú ogun ayé. Ẹjọ́ ló ń rò. Lágbájá ní í ṣe mí o. Kí ló ti ṣe? Onígbógun tì mí o. Kí ni evidence? Onídènà mọ́ mi o. Fún ìwé ẹ̀rí ẹ̀ wá. A ní o gbàdúrà. Kó gba òkú kan ní alẹ́ yìí. Ẹ̀ẹ̀kan tó kù. Ọlọ́run kò mí sí ọ. Ó yá, gbàdúrà. Oníyà rẹ ló ṣe ọ́. Kí ló ti á ṣe tó bá fi ní lọ́run lọ́wọ́? Ìyá.
Let it be defeated. Let the battle be conquered. Let the battle be of the Lord. And let the Lord fight your battle in the name of Jesus Christ. Holy Spirit, fight my battle in the name of Jesus Christ. Fight my spiritual battle in the name of Jesus Christ.
Ẹ̀ẹ̀kan tó kù nìyẹn o. Aha. Balógun ọ̀rún wípé sọ́kìkì ọ̀rọ̀ kan. Ìgbàgbọ́ rẹ mú ìṣẹ̀lẹ̀ ayọ̀ bá ọmọ rẹ̀ nínú ilé. Dáfídì ó sọ òkò kan ní orúkọ Olúwa. Ó ní mo tọ̀ ọ́ wá ní orúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun. Ọlọ́run Ísírẹ́lì wí bẹ́ẹ̀ ẹni tí ìwọ gàn. Ẹ jọ̀ọ́, ó kù ìṣẹ́jú 3. Ọlọ́run kó kó okun àti agbára rẹ. Ta ni akíkanjú ogun ayé mi? Ta ni akíkanjú ogun iṣẹ́ mi? Olúwa fún mi ní ẹyẹ òkò kan sọ. Mo fẹ́ borí lónìí, wí bẹ́ẹ̀. Wí bẹ́ẹ̀, mo máa borí lónìí. Yes. Aha. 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 Olúwa, ìwọ ló lógun yìí o, kì í ṣe tèmi o. Bẹ́ẹ̀rẹ̀ ẹyẹ ọ̀kọ̀ọ̀kan nínú ẹ̀mí, wí bẹ́ẹ̀. Ẹyẹ ọ̀kọ̀ọ̀kan nínú ara. Olúwa fún mi sọ. Ẹ wọ àwọn ẹ̀wọ̀n gbàdúrà, wọ́n máa ṣe o. Ó kù àbọ̀ ìṣẹ́jú. Tó bá rẹ̀ ọ́ kò dáa. Torí Dáfídì ò ká rẹ̀, bó ti sọ òkò yẹn tán, ó sáré sí, ó gbé, ó yọ idà rẹ̀, ó fi pàdánù. Aha. Aha. Yes. Ó kù àbọ̀ ìṣẹ́jú. Aha. Tí Ọlọ́run nìkan ní gbogbo agbára. Ògo sì ní fún orúkọ rẹ̀. Tí Ọlọ́run mi nìkan ní gbogbo agbára. Ògo ní fún orúkọ rẹ̀. Ọlọ́run mi tirẹ̀ nìkan ní gbogbo agbára. Jésù Olúwa wa. Ẹ jọ̀ọ́, kí n tó gbàdúrà fún yín.
Ẹ máa ní ìpèníjà kan lójú oorun lónìí.
We have a kind of a challenge in your dream today.
Ẹ jọ, kí ni mo wí?
Ìpèníjà.
Àwọn èèyàn ó gbọ́n tí wọ́n gbọ́n tí mò ń wí.
A kind of challenge in our dreams.
Ó máa ní ìpèníjà ńlá kan lójú oorun lónìí. Wí bẹ́ẹ̀ kí n gbọ́.
Mo máa ní ìpèníjà ńlá kan lójú oorun lónìí.
Ẹ wí dáadáa, ẹ wí dáadáa.
Mo máa ní ìpèníjà ńlá kan lójú oorun lónìí.
Ẹ jọ̀ọ́ mọ́ bínú, o nídìí agbára fún.
You need the power of the Lord because of that.
Kí ni mo ló need?
Agbára.
Ìdí nìyẹn tó fi gbàdúrà agbára fúnra rẹ̀.
That is why you will need to pray concerning power for yourself.
Olúwa, fi agbára fún mi
Lord, empower me
kí ìṣẹ́gun mi lè dájú lóru òní.
so that my victory will be certain today.
Ìṣẹ́gun mi kó lè dájú níjọ́ wo?
Lónìí lójú oorun mi.
Ìwọ náà mẹ́ni tí ó ń bá sọ̀rọ̀ ó mẹ́ni tó ń bá sọ̀rọ̀ o.
So that my victory will be certain.
Ó ní ìpèníjà yẹn, ìwọ ló sì borí.
Amen.
Ṣùgbọ́n ó ti àsìkò yìí gba agbára rẹ̀ sílẹ̀.
You'll be empowered.
Ó yá, ẹ gbàdúrà, ẹ gbàdúrà. Ó kù ìṣẹ́jú kan, ó kù ìṣẹ́jú kan, béèrè. Agbára Ọlọ́run sọ̀rọ̀. Agbára tí ó tì mí lẹ́yìn sí ìṣẹ́gun lóru òní. Tí màá borí ogun. Tógun ò ní borí mi tẹ́kẹ́ máa sọ pé àlágọ̀. Yes! Kó wọnú yín lọ. Kí agbára yóò wọnú yín lọ. Agbára tó fi kọ ohun tó yẹ kó o kọ̀. Agbára tó fi gba ohun tó yẹ kó o gbà. Agbára tó fi ní ṣubú sínú ẹ̀tàn èṣù nínú àlá. Jésù Olúwa wa. Bàbá ẹnikẹ́ni tó wà lórí pápá yìí tó lóògùn dúdú kankan síbi kankan, kó lọ kó dànù tó bá ti dénú ilé.
If you have any black charms or harms at home, you throw it away.
Ìbá ṣe ètò wòlíì èké, lọ kó dànù.
Either any fake provision,
Àti wòlíì èké àti àwọn olóògùn dúdú, babaláwo àti gbogbo wọn, they are the same feather. Ìkankan náà ni wọ́n.
Even the false prophet provision with charms and harms is the same thing.
Lọ kó gbogbo ẹ̀ dànù pátápátá.
You throw every harm and charms away.
Ìbá ṣe sí àfáà ló ṣe síbẹ̀, lọ kó dànù.
You and throw them away.
Torí ó ti gba àlejò kan báyìí.
Because you have entertained a guest
Àlejò yẹn yóò bọ̀ dénú ilé.
and it will lead you home. Amen.
Ìwọ lọ ń bá àwọn ìṣẹ́wẹ́rẹ́ egun jà ẹ̀ tẹ́lẹ̀. Ó ò dojú ìjà kákẹ́kọ̀ọ́ ní ogun. Ọ̀sọ̀ olóòṣẹ́gun ọ̀ṣẹ́gun. Kó gbọ́ ẹ̀ dànù.
Throw away all harms and charms.
Ìwọ ló borí.
Àmín.
Orúkọ Jésù.
Àmín.
Oh God. Orúkọ Jésù. Ọlọ́run bàbá mi Timothy Olúwọlé Ọbádáre, ògo ni forúkọ ńlá rẹ̀. Olúwa Ọlọ́run mi ti jẹ́ ìyanu ayọ̀, ògo ni forúkọ ńlá rẹ̀. Gba ọpẹ́ àti ìyìn wa. Gba ìyìn àtọpẹ́ wa. Gbogbo ọkàn tó wà níbí lálẹ́ yìí tí wọ́n jẹ́ ẹlẹ́rìí ọ̀rọ̀ yìí, kí ìṣẹ́gun yín bẹ̀rẹ̀. Akíkanjú ogun ayé rẹ kórí ìjà Ọlọ́run. A ní akíkanjú ogun ayé rẹ kó gba ẹyọ òkú kan.
Akíkanjú ogun ayé rẹ. Lóòótọ́ lóòótọ́, kí Ọlọ́run kún ọ lọ́wọ́ lórí rẹ̀, kó o borí rẹ̀, kó o ṣẹ́gun rẹ̀. Látòní lọ, kò ṣẹ́gun rẹ̀ mọ́. Ògo ni fọlọ́run lókè ọ̀run. Jésù Olúwa wa. Ẹ gbé ohùn ògo sókè. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ẹ̀yin lógo dáadáa, ẹ̀yin lógo dáadáa, ẹ̀yin lógo, ẹ̀yin lógo. Mi ò gbúrò ògo yín lápá bí, mi ò gbọ́n bí, mi ò gbọ́n bí. Amen. Wo, ẹ máa gbọ́ o. Ọwọ́ àlàáfíà báyìí ní Dáfídì mú fún kànàkànà. Ó dẹ̀ fi ọwọ́ kejì mú òkúta. Wàá kàn bí ènìyàn 10 léèrè ni.
You will ask 10 people.
Tí ó bá dá ọlọ́run mọ́ dúró lọ́dọ̀ rẹ̀ o sáà àwọn tó bá yẹ dáhùn kò lọ́dọ̀ wọn pé.
You just move forward.
Akíkanjú ogun ayé rẹ̀ dà? Ṣó ti ṣubú?
Ó ti kú, ó ti kú.
Ṣó ti ṣubú?
Ó ti ṣubú, ó ti kú.
Bílẹ̀ èèyàn 10, just 10.
Akíkanjú ogun ayé mi dà? Ó ti ṣubú. Ó ti Ó ti ṣubú.
Akíkanjú ogun ayé rẹ̀ dà? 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 Akíkanjú ogun ayé rẹ̀ dà?
Akíkanjú ogun ayé rẹ̀ dà? Ó ti ṣubú, ó ti kú.
Akíkanjú ogun ayé rẹ̀ dà?
Akíkanjú ogun ayé rẹ̀ dà?
Ah, akíkanjú ogun ayé rẹ̀ dà?
Ó ti ṣubú, ó ti kú dànù. Ó ti kú dànù.
Ẹ̀yin Ọlọ́run lógo.
Ògo.